Ẹ̀ jẹ́ ọkọ tèmi ò lè fẹ́ yàwó lé mi torí gbà tí mo wọlé ọkọ mi ni mo bímọ. Kí ló dé tí wọ́n wọlé ọmọ mi tí wò gbọ́ pa tó gbọ́ po? Àsìkò wo ni mo fẹ́ dúró dà? Àsìkò dúró dẹ nìkankan. So kò sí nǹkan kan tó lè ṣe, kò sí tó lè ṣe. Ohun tẹ́mi fẹ́ ni kò bímọ. Mo dẹ̀ ti sọ ní kọ̀kọ̀, mo ti sọ ní bàbá fún ẹ, ó dẹ̀ kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Èmi bí mo ṣe wà yìí, mo fẹ́ rọ́mọ ọmọ mi ni. Mo ti dàgbà, àwọn ẹgbẹ́ mi wọ́n ti rí ọmọ ọmọ wọn. Ohun tá a fà dẹ̀ sọ fún mi, òun ni mo fẹ́ tẹ̀lé. Wọ́n sọ fún mi wípé tí ọmọ mi bá fẹ́ ìyàwó, progress máa wà. Ó dẹ̀ takú. Mo ti pè é ní kọ̀kọ̀, mo ti pè é ní bàbá, ó takú oní rárá láíláí.
Ẹ dúró lọ màmá, ṣé Ọlọ́run lẹ́yìn ni? Ṣé Ọlọ́run lẹ́yìn ló bá ṣọmọ fún yàn ni? Ẹ bá sọ wípé kí ni ẹ wo kò lè possible nílé ayé yìí kí ọmọ tí kò fẹ́yàwó kejì, òun kò lè dánwò.
Amúnidẹ́ṣẹ̀ ni ẹ̀. Èmi ò kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n mo mọ̀ wípé òfẹ́ kan ṣe nínú ilé ọmọ mi. Ó dẹ̀ lè fi àsìkò tiẹ̀ kó fi dá ọmọ mi dúró, kò sí ohun tó jọ.
Ẹ wo màmá, tí yín lẹ sọ yẹn nínú ilé tèmi o, tí èmi àti ọkọ mi dọ́gbé kò lè possible.
Wo, á fẹ́ ìyàwó lé ẹ, ìyàwó yẹn á tún bí ọkùnrin, á tún bí obìnrin, tí méjì bá tún wà lára ẹ̀ á tún bí fún mi.
Àní kò lè wọ́ọ̀kì sẹ́yà, kò lè wọ́ọ̀kì kí ni?
Ilé ta ni kò lè wọ́. Bí kú lọ́lọ́kọ bí pàkúté ni, bí ọ̀rọ̀ tèmi ló máa ṣe, bọ́mọ mi ló nínú ilé ni, bẹ́ẹ̀ mi ni mo bímọ mi ni, màá fi yí ẹ lé. Abẹ́kẹ́ ọjà síbí, bọ̀kẹ́ fún mi, bọ̀kẹ́ fún mi, bọ̀kẹ́ fún mi.
Nínú ilé yìí kò lè wọ́ọ̀kì.
Ó dáa, màá jẹ́ kó mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ẹbí wà tí ẹ̀ ní bẹ́ẹ̀ lèmi lọ́mọ mi, èmi mo bímọ mi, bí wọ́n ló bá láṣẹ lórí ẹ̀, bẹ́ẹ̀ mi ni mo bá láṣẹ lórí ọmọ mi ni wàá jẹ́ kó yé mi.
Àní kò lè ṣẹlẹ̀ sẹ́, òun kò lè dánwò. Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́ sẹ́.
Pẹ̀lẹ́ tí fẹ́ dayọ̀, èmi ni mo bí ẹ, èmi nìyẹ́ ẹ. Àṣẹ tí n bá dẹ̀ pa nínú ilé ó gbọ́dọ̀ múlẹ̀ ni. Àáfàá sọ fún mi wípé tí o bá fẹ́ ìyàwó kejì ní progress máa wà nínú ilé, àbí? Mo dẹ̀ ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ. Ní báyìí mo fẹ́ rí ọmọ ọmọ mi. Kò ṣe ìdìgbà tí bá ṣí orí mi kalẹ̀ kẹ́ tó mọ̀ wípé ewu ti wà lórí mi. Mo fẹ́ rí ọmọ mi ní kíákíá. O gbọ́dọ̀ fẹ́ ìyàwó wọlé yìí. Láì ṣe yẹn, màá dì sóònù ẹ̀ ni.
Mr. Tife, o ò lè kó pọ̀ bí ẹranko fẹ́yàwó kí lèmi náà. We are legally married. Unless tó bá fẹ́ lọ 7 years imprisonment. Mr. Man, àti tí ò jẹ́ bọ́ ọlọ́ṣà lọ́wọ́, ó wá kú bàbá ńlá kan ẹni tó máa bọ́. Idiot.
Jókòó ara ẹ, tí ò bá ṣe é bọ́, èmi Àkànkẹ́ ni mo sọ, màá gé tíkátíká fún ẹ. Oṣù 3 ni mo fún ẹ láti fẹ́ yàwó wọnú ilé. Tó bá kọ̀ láti ṣe, Tifẹ́, tí o bá kọ̀ láti ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe, màá dì sóònù ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ wo, ọmọ yìí máa ṣẹ̀wọ̀n màmá. Ó máa ṣẹ̀wọ̀n, ó máa fi mi ṣe proof fún ẹ̀wọ̀n ẹ̀. Ṣé ẹ gbọ́? Ó máa ṣẹ̀wọ̀n. Tó bá bí wọlé, tó bá bí gbogbo fámìlì ẹ̀ pẹ̀lú ìyá ẹ̀ tó tẹ̀ fún ọmọ ìwọ tí àyẹ̀ kò fẹ́yàwó mi.
Ó máa gbọ̀ngbọ̀n ó gbòye.
Kò ní dá fún gbogbo yẹn, abẹ́ stupid.
Kádàrá ṣẹ dandan ni tó rá wọn pa ṣẹlẹ̀ fún ìdí kan. Ilé aláyọ̀ náà rẹ̀ o. Ẹgbọ́n 1 + 1 ṣe 3 ní ọ̀rọ̀ yìí gbà ká ṣe hùn.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ṣẹlẹ̀? Ọmọ ń tó ṣẹlẹ̀. Bọ́lá ọmọ ń tó ṣẹlẹ̀.
Èmi ọmọ tó ṣẹlẹ̀ tẹ́ fi wá kẹsẹ̀ wá nínú ilé mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ ò lè mọ ń tó ṣẹlẹ̀. Wo, ẹ lọ sọ fálàfà yín o pé kò rí ohun tó da lójú yẹn rìn rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, irọ́ ń pa pẹ́ẹ́fẹ́ yàwó lé ọmọ tèmi o. Ẹ tó bẹ́ẹ̀, 13 yín ò tó bẹ́ẹ̀, kódà 25 yín ò tó bẹ́ẹ̀.
Ẹ jẹ́ jókòó ara yín jẹ́. Ẹ mà láyà o. Torí ọ̀rọ̀ rúnrún rẹ̀ lẹ ṣe wọnú ilé tèmi wá. Ṣẹ́fà máa fọwọ́ lálẹ́ ni. Ohun tẹ́ ní ó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ọmọ fẹ́ yàwó lọ́mọ yín, kí ni ìtumọ̀ yẹn? Ẹ̀yin ní kẹ́ wọnú ilé wá kẹ́ wá má gàn ọmọ yín tẹ́ gbé sínú ilé. Bẹ́ẹ̀ ni, akọ ajá tẹ bí.
Ẹ ṣeun, ṣé mọ̀ pé ọmọ rẹ ló kó bọ́mọ tèmi?
Lọ́nà wo ló fi kó bá?
Ọmọ mi ẹ ṣàgàn. Ẹ̀yin ní ká ẹ yẹra yín wò, ká ẹ wò dílé yìí bó ti rí.
Kò ságàn ìdílé wa, kò sí ń bẹ̀.
Ẹ wò ó, ajá mi wọlé tẹkùn, kò sì síhun tẹkùn ó ṣe fún mi. Bẹ́ẹ̀ ni.
Á fẹ́ jẹ̀wẹ̀ ni o. Ẹ gbà bí mo ṣe sọ fún yín o.
Láéláé, àbẹ́mi kọ́ ni, èmi ọmọ akékaka kọ́ lọ́rọ̀ gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ tí ò sí bí ń gba ọlọ́rọ̀ ó ṣe.
Ọmọ lọ́rọ̀ bá dẹ̀ rí pé kò sí tó fẹ́ ṣe fún adẹ̀ palẹ̀ mọ́ aṣọ sùn síta.
Nígbà tí ọba wa ṣe palẹ̀mọ́ nǹkan.
Ẹ má sọ pé ìṣe palẹ̀ mọ́, máa sọ̀ngàn yín dànù síta ń sìn.
Ẹ wò ó, mo fẹ́ sọ fún yín wípé 1 + 1 tèmi 3 ni.
Màá wá jẹ́ kẹ́ mọ̀ wípé 10 + 10 tèmi 20 ló jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àti wà nù.
Ọmọ mi máa fẹ́ yàwó lé ọmọ yín. Ó dẹ̀ nídìí, ẹ̀yin náà mọ̀ kó nídìí tó fi sọ pé kó fẹ́ yàwó lé. Kí ló wá dé tẹ́ ẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀ wá rọgbọ́n apá?
Èwo lẹ wá ràn ẹjú mọ́ mi sí o?
Máa
Ọba mẹwẹlẹwẹ tí ó sì mọ̀wé lówè á pè ń wọ ọmọdé yìí pé ẹwẹ́ rèé o, òwe rèé.
Èmi wá jọmọdé?
Òye yín ni. Èmi ọmọ, èmi ọmọ o.
Ṣé mi jọmọdé? Èmi jọmọdé tẹ fẹ́ máa lò yẹn fún ni.
Ẹ sá máa fẹ́.
Mélòó lẹ fi jù mí lọ? Bẹ́ẹ̀ ni.
Ẹ máa lẹ́ o.
Ṣé mélòó lẹ fi jù mí? Ṣé mo éèjì mi ni?
Àgbàlagbà lẹ́ o. Náà ló fi níyè nù. Wò ó, yé kí n sọ fún ẹ má fẹ́ ìyàwó lé ọmọ tèmi tẹ́ ẹ bá fẹ́ kàn dínú yọ.
Ẹ jọ jáde nínú lẹ́mi kẹ́ bá fọwọ́ lálẹ́ nínú lẹ́mi.
Èmi ò tí ẹ bọ́ jìjà àgbà, ṣùgbọ́n mo wá fún ẹ ní kìlọ̀ ni. Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Yí pé wọ́n fẹ́ ìyàwó lé ọmọ tèmi. Wọ́n sọ fún ẹ bí mo ṣe jẹ́.
Gbogbo àrà tẹ bá fẹ́ dá, mo fẹ́ wò òrìṣẹ́ àwọn náà dà ẹ tì í, ẹ ṣe rù ẹ ṣí lọ, ó parí. Mo wá wọn, mi ò rí wọn. Abẹ́ ìráyé insult burúkú játijàti. Ẹ wá wọnú ilé tèmi wẹ̀ fọwọ́ lálẹ́. Ẹ wá mú gbogbo ẹ̀ wọ́n dà pọ̀.
Má bàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọjọ́ òun fẹ́ send owó mi. Kò make sense náà, ò lè máa jẹ́ mi lówó kó máa bá mi sọ̀rọ̀ báyìí náà. Ṣé má bàbá mi ò fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó sọ ò make sense. Owó ọmọ yẹn náà sọ náà kò ń ṣe owó kékeré, má bàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Kò yé mi ẹ̀ so àṣọ. Gbogbo ètò ìsọ̀nsìn kí ló kọ wa, kí ni gbogbo ẹ̀ á túmọ̀ sí? Ẹ mo ti gbọ́. Mi ò like ẹ̀, so tó bá ti di next week, one week péré ni mo fún ẹ, tó bá fún mi lómi tí bá pa ẹ lé gbogbo nǹkan tí màá ṣe fún ẹ ò ní like ẹ o. Ò ní like ẹ. Lọ́lọ́ stupid. Ilé Èkó wa ni. Divorce. Ti fẹ́ fẹ́ divorce. Oh, darling. Hi, darling. How are you? Are you okay?
Yeah, I'm fine.
Hope you were not stressed at work.
Oh, no, at all.
I mean, why kí ló máa jẹ?
Nǹkan tó bá wà nílé náà ni kò fún mi.
Okay. Tó bá ti wọlé kó tó freshen up, please. Mo máa ti set table.
All right.
Bẹ́ẹ̀ dára ṣe lọ́lọ́ ni tó bá wọn pa ṣẹlẹ̀ fún ìdí kan. Ilé aláyọ̀ náà rẹ̀ o. Ẹgbọ́n 1 plus 1 ṣe three ní ọ̀rọ̀ yìí ká ṣe wí. Ká má fọwọ́ ara wa ṣe ra wa. Ká má fọwọ́ ara wa ṣe ra wa o. Ohun tó bá ti sọ pé bẹ́ẹ̀ ni ká gbà ká mú, ká gbà ká mú, forí ni o. Kò ṣe é yí, kò ṣe é yí, kò ṣe é yẹ. Ohun tó bá máa ṣe láyé wa kò ṣe é yí, kò ṣe é yí,
What is your problem? What has come over you? Aminat, ṣé ohun ìtumọ̀ nǹkan tó ń ṣe? Aminat, let me tell you something. Tó bá sọ wípé o ní divorce lẹ́rọ̀, o máa divorce lélẹ̀. And you really have to know pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé o mọ̀ pé wọ́n ló fà á? No, ìwọ ló fà á náà. Àbọ̀ mọ̀ pé ìwọ ló fà á. Èmi try láti make sure wípé everything ó lọ smoothly fún wa. Mo try láti make sure wípé kí gbogbo nǹkan tó ń dùn kó máa continue. Ìwọ ń dúró síbẹ̀, ó sọ fún mi pé kí gbogbo nǹkan kó stagnant. Kò ní work. And we have to solve this situation together. This problem, we have to solve it together. Or do you really think I want to go back to the gutter? You want to send me back to the street? Ah, Aminat, kò possible. Tó bá sọ wípé ò ní gbà lẹ́rọ̀ kí n fẹ́yàwó lé ẹ, mo máa fẹ́ lélẹ̀. And at the end of the day, wọ́n máa jáde kúrò nílé fún mi ni.
Then be ready to go to jail. Yes! Idiot.
Wobi, sori tí n bá fẹ́ legally lóòótọ́, there is another way tí mo fi máa dissolve ẹ̀. Mo dẹ̀ máa dissolve ẹ̀ in the Yorùbá way.
Oh, Yoruba way.
Yeah, bẹ́ẹ̀ni, spiritually náà pè bẹ́ẹ̀.
Oh yeah?
Spiritually ni, because wọ́n sọ pé ẹni tí ò bá ní jẹ́ kéèyàn jẹun, èèyàn máa ṣe tiẹ̀ bá wò ni. Ìwọ fẹ́ dá mi padà sí street. Wọn ò tí ì bí ẹ dáa. Fúnra ẹ lọ máa léra ẹ lọ.
Tifẹ́ ò rap ni. You are just a rapper. Àlọ́ ò rap. Wọ́n ò tí bí wà ìyá ẹ̀ ṣe.
Ó ti ń gbóná, ó ti fẹ́ dógún.
Inú náà ni mo máa kú sí, kò sẹ́ńtọ́ máa rí mi nídìí ẹrù mi. Bastard.
Ilé aláyọ̀ tó ń tòrò ìgbà kan rèé ló wá fẹ́ di gbígbóná o. Ẹ̀gbọ́n tó bá jẹ́ ẹ̀yin kí lẹ máa ṣe?
So ọ̀gá tó sọ fún mi ni pé woman yóò ti gbà náà. Wo ọ̀rẹ́, ìwọ ní sùúrù, ní sùúrù. Ṣé nǹkan tí màá sọ fún yín ni wípé wà á ní láti máa pet woman yẹn ni. Ọmọ gbogbo tí tó máa ṣe fún ẹ̀nà tó yẹ kó náà máa gbà wẹ̀. Ok. Ṣáà gbọ́n nǹkan tí èmi sọ fún ẹ. Ìwọ ṣáà ti ní sùúrù pẹ̀lú ẹ̀. Ok, Ọlọ́run máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Alpha bó ṣe ṣé wọn àwọn ti gbà.
Wo woman yóò ti gbà, wọ́n sì wà lẹ́yìn náà.
But honestly, tabanika wo kìíní kò make sense. I swear down, kò make sense, kò proper. Báwo lè ṣe máa sọ yí pé kó máa bẹ obìnrin kan wípé kí ọkọ ẹ̀ fẹ́yàwó lé lórí? Ta ló fẹ́ gbarú ẹ̀? Ibo ló ti ń ṣe irú ẹ̀? Ah, ọmọ ẹ̀yìn ọkùnrin ya wèrè gan ni o. Téèyàn bá fi yín lẹ̀ báyìí, kò sára tẹ́ lè fi yàn dá. Ah, ó ṣẹlẹ̀ pàápàá.
Sódà jẹ́ ń ṣàlàyé nǹkan fún ẹ. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ní reason? Tí ó bá ní reason, ọ̀rẹ́ mi ò lè dédé ṣe irú ìwà tó wù. Èèyàn wà láti jọjọ́ ìkó bímọ. Àwọn èèyàn dẹ̀ ń frustrate ẹ lọ́tùn lósìn pé ṣáà lọ ṣe síta náà kò wò bóyá o lè rí ọmọ bí. Òun náà fi ẹ́ ṣe tó èlèmi náà ṣe support ẹ̀. Ẹ́ so kò ní pọ̀ náà dédé mọ̀ mọ̀ ṣe irú nǹkan tó ṣe.
Àbẹ́ ẹ̀gbọ́n ó ní reason. Ta ló ní reason olórí burúkú? Wípé kó lè bímọ àbí? Ẹ̀yin jánà bí.
Ẹ tẹ́ fi mọ̀ pé tó bá fẹ́ ìyàwó kan, òun lọmọ kan máa tó wáyé. Ọmọ trash ni gbogbo yẹn náà. Ah, rubbish ni o. Tó bá jẹ́ mi ò, èmi ò gẹ́gẹ́ bí èèyàn kan, èmi ò lè gbárù ẹ̀. Báwo ni mo fẹ́ gbà? Èmi ò tiẹ̀ rárá gbòòṣì sí i. Ah, ọkọ mi kò tiẹ̀ ní try ẹ̀ pẹ̀lú mi. Òun kò tiẹ̀ ní lè sọ jáde lẹ́nu pé kí ni pé òun fẹ́ fẹ́ yàwó lé mi. Ah, baby, má lọ gọ̀ o. Èmi ń sọ ọ́ lẹ̀ báyìí o, for future purpose o. Ṣó ti yí ẹ kó máa yí ẹ ń sìn yìí o. Má jẹ́ kí irú rízì olórí burúkú yẹn wá sáàrin wa o. Tó bá ti sọ fún ẹ níbi tó ti sọ fún ẹ yẹn, o ní kó ti tètè dá padà fún ọ pé rọ wèrè lẹni tó ń fẹ́ o, kò ní lè gbàrú ẹ o. Tábà ní bímọ ká má bímọ títí láéláé.
Wo, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sáwà ẹ́.
Ṣó ti yí ẹ? Ah, no, mo kàn ń sọ́lẹ̀ ní advance ni kó má di pé kíní kan àbí ìyàwó mi ti tún ya wèrè padà. Gbogbo wèrè tí mo lọ tọ́jú pamọ́ tí mo ti bẹ́ẹ̀rì máa lọ unleash gbogbo ẹ̀ padà ni o.
Ọlọ́run ní jẹ́ kó wọ́n lè ṣe padà, kó lè ṣẹlẹ̀ sáwà lágbára Ọlọ́run. Nǹkan tó dé bá wọn nìyẹn, Ọlọ́run ní jẹ́ kó dé bá wa ẹ́. Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Ó ṣàwà gbogbo ojú ẹ̀ náà ló ń dán yìí.
Kò ṣe é yí, kò ṣe é yí, kò ṣe é yẹ. Ohun tó bá máa ṣe láyé wa kò ṣe é yí, kò ṣe é yí, kò ṣe é yẹ o. Ó ṣe yẹ o, kò ṣe yẹ, kò ṣe yẹ. Dandan wá ṣẹ ní ọkọ kò yé. Ṣé kádàrá ṣẹ dandan ni tó rà wá pa ṣẹlẹ̀ fún ìdí kan. Ilé aláyọ̀ náà rẹ̀ o. Ẹgbọ́n 1 + 1 ṣe three ní ọ̀rọ̀ ìgbà ká ṣe wù. Ọ̀rọ̀ ìgbà ká ṣe wù. Ìgbẹ̀yìn ló.
Ṣé mo ní òkí mi? Wọn tọrọ kíkí lọ́wọ́ rẹ̀. Ṣé mo ní òkí mi ni? Ẹ̀yìn Yétúndé mi ìdáhùn.
Mo ránṣẹ́ mà.
Ó rí pẹ́lẹ́ ìta nìwọ̀ ni, ìkà sí ni ọ́. Ọwọ́ afẹ̀jẹ̀ sínú wọn tó funfun jáde. Ìwọ gbọ́mọ tèmi lọ bí wọ́n ti ń kọ̀yàwó. Ilé bí wọ́n ti ń kọ̀yàwó ọgbọ́mọ tèmi lọ àbí bẹ́ẹ̀ kọ́? Dáhùn lóhùn, ọgbọ́mọ tèmi lọ gbangba.
Mọ́mí, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé rí gbogbo tó bá ṣe jẹ́, ẹ tiẹ̀ jókòó kẹ́ jẹ́ ká sọ̀rọ̀.
Jókòó nílé ibo?
Màmá, mami, ẹ jókòó.
Àbò jókòó nínú ilé yìí.
Mọ́mí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo nǹkan tí mò ń ṣe kò sílè tíyàwó mi ò mọ̀ sí nípa ẹ̀. Gbogbo ìgbésẹ̀ tí mò ń gbé nínú ilé kò sílè tí ò mọ̀ nípa ẹ̀. Ìyàwó mi dẹ̀ mọ̀ wípé mo love
Ẹ ṣe kí ni? Are you alright? Olóòtú, are you stupid? Ṣo gbádùn? Wọ́n mi àbá ìbámu rubbish tó sọ. Ìwọ náà bèbí ló gbé mi lọ sí kọ̀tọ̀ fẹ́ divorce mi. Are you mad? Mọ́mí, ẹ má dá idiot sí lówó. So olóògùn mi ló tún gbé mi lọ kọ̀tọ̀ fẹ́ divorce mi àbí? No, sọ fún mi, let me know. You must be very stupid. Yes. Ṣé mo pé tó bá jẹ́ mi ò kí ń ṣe ìyàwó alárédè idiot sí kò bá ti jẹ́ ìrùn sísá just like that.
Wo Àyìnkẹ́, ìṣẹ́jọ́ rẹ̀. Ẹ wo nílùú tí ń lùlù fún ọ wà nísàlẹ̀ odò. Èbóhùn àtìyá rẹ̀ náà ni wọ́n jọ gbàmọ̀ràn pé wọ́n gbé ọ lọ lébi wọ́n tí kò mí. Àtàláàfáà yín tí ń pe tí ń po yẹ̀pẹ̀ lásán tọ́lọ́hún ṣe nǹkan fún yín, ẹ jọ ṣẹ̀sín ni.
Aminat, èmi ọkọ ìlú pè ní idiot.
Kí ni?
Èmi animal lẹ́nu ẹ̀. And anyway, mama, ṣe rí ó máa dákẹ́ bá sọ̀rọ̀. Nítorí pé gbogbo nǹkan tí mò ń sọ fún, gbogbo nǹkan tí mò ń fẹ́ ṣe tí mò ń sọ fún pé kó jẹ́ kí n fẹ́ yàwó kejì. Kí gbogbo nǹkan tó wà nílé kó lè dání o. Gbogbo nǹkan tó ti dá kó lè continue. Because ṣe ní gbogbo nǹkan tẹ́ rí tí ò bá gbà kí n fẹ́ yàwó kejì. Ah, àánú mi ṣe é.
Ẹ mímí mímí èmọ̀ sábìọ̀. Àánú ara rẹ̀ àtìyá rẹ̀ ni kò yóò sí ọ. Àtàláàfáà yín bẹ́ẹ̀ ni bí ìbá ṣe pé yìí polú ìyá rẹ̀ gan polú ọgọ̀. Mo ní ká ẹ má fẹ́ ìyàwó mi lọ́mọ mi. Ẹni dandan ìwà àtìyá rẹ̀ ẹ fà á kékọ́rí láti tẹ bá fẹ́ ìyàwó mi. Ẹnu ẹ̀ lájọ wà wọ́n wá nílé ẹ̀dàrú nílé tí ilé ẹ̀dàrú. Ayé ọmọ mi ò lè dàrú kankan mọ́. Bọ́ ọ bá fẹ́ kí ilé rẹ̀ dàrú, ìyàwó kejì kan ní kan o. Ṣùgbọ́n bá wá ká ìyàwó kejì ilé rẹ̀ ó dàrú o. Bẹ́ẹ̀ ni ilé rẹ̀ ó dàrú. Ṣé kílé má dàrú ìyàwó kejì nìkan ni?
Lóhùn. Àwídà ìlú ó torí bí ìgbà wọn lẹ̀ kúkú òkè.
So ayé gbogbo màmá yìí àmì náà fi gbogbo ìwà burúkú ìjọ. Orí tèmi dàbí ẹni tó ń lọ yìí. Oh my God.
Kílé aláyọ̀ wa má ṣe dìbànújẹ́. Kó má di kólúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Ilé aláyọ̀ wa kò ní dìbàjẹ́ o. Kò ní dógún. Ọ̀rọ̀ yìí dùgbẹ̀dùgbẹ̀ ni kò gbọ́dọ̀ jábọ́. Kó má di àtàbálẹ̀ àtàbọ̀kọ. Àṣẹ̀dá ló mọ ìgbésẹ̀ kó wá. Kádàrá dúró, akunlẹ̀ yẹn dúró, kò ní ṣàlàyé iṣẹ́ o. Borí bá ṣe tó.
Kí ni mo ṣe fún Àmínà? Kí ni mo ṣe fún Àmínà?
Tífẹ́, ìwọ ló yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo ṣe fún ẹ? Ládùúrú gbogbo ìfẹ́ tó fi hàn mí. Ládùúrú gbogbo ìlérí tó ṣe fún mi. Oh my God. Are you sure? Kiss Joe.
Aminat, ṣé o mọ̀ pé mi ò lè imagine life without you?
Yes, babe. Mm-hmm.
Mi ò mọ bí ilé ayé mi ṣe máa rí tó o bá sí nínú life.
Really?
Yeah.
So, ṣé o try láti sọ fún mi pé obìnrin kankan ò lè take space mi ní life ẹ?
Obìnrin kan. No, kí ni mo tún fẹ́? Tí mo ti ní ẹ, I'm fine. I'm okay. Hey, baby, baby, this thing is, oh my God.
Come, Joe. What's your problem? Come here. Come here.
I'm following you already. I'm following you already.
Kí ni mo ṣe fún ẹ tó fi nífẹ̀ẹ́ mi mọ́? What have I done to deserve all this? Tó wá yẹ pé divorce ló kàn. Okay, let's assume pé mọ̀mísí ẹ̀ ní pé kò fẹ́ ìyàwó mi. Ṣé dandan ni kò tẹ̀lé nǹkan tí mọ̀mísí ẹ̀ bá sọ fún ẹ ni? I thought you said you loved me.
Aminat, I have never stopped loving you for once. I love you. I still want you. I still want us to be together for the rest of our lives. But Aminat, there's fire on the mountain. There's fire on the mountain. You need to understand what is going on. Aminat, look at this. 5 months ló kù. Loan tí mo gbà ní bank. Báwo ni mo ṣe fẹ́ return ẹ̀? I don't have anything. I don't have anything I am looking up to. No hope. Aminat, ọjọ́ kan, the two of my tankers ni wọ́n explode. What am I going to do with my life? Lójú ayé mi, gbogbo nǹkan tí mo ṣiṣẹ́ fún, gbogbo nǹkan tí mo jìyà fún, gbogbo ẹ̀ dẹ̀ ń parẹ́ lójú mi.
Please. Jẹ́ kí n fẹ́ ìyàwó kejì. Jẹ́ kí n fẹ́ ìyàwó kejì kí gbogbo wàhálà tí ó wà nílé ayé mi kó lè kúrò. Aminat, Aminat, jẹ́ kí n fẹ́ ìyàwó kejì. Please, please.
Afáàkàlà, ẹ káàsán. Kí ló wá dé tó jẹ́ pé ẹ̀yin lẹ wá tẹ̀ ṣe ránṣẹ́ pè mí?
Bí mo ṣe wá yìí lọ da ajá mi ná, torí wọ́n ní báwọn ṣe bọ́ ọsọ tó wọ́n lọ gbà kó o sì gbà ní àgbà fọlọ́run nísinmi. Kádàrá rẹ ní gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, kádàrá rẹ rọ̀ mọ́ pé àfibọ́rọ̀ rẹ ó ṣe rìn ní pé kọ́kọ́ rẹ ó fẹ́ yàwó mílíọ̀nù náà ni. Torí bẹ́ẹ̀ bá lóyún nísìnyí, àbí bóun náà bá kọ́kọ́ lóyún, ẹlẹ́ yóò ń sàsìkò kan náà, àbí kẹ́ni kọ́kọ́ ní nínú ẹ̀yin méjèèjì, gbogbo tó ti nù yín yóò fi wá padà wá.
Àfà, ẹ̀yin náà ẹ̀ máa gbọ́. Báwo ni mo ṣe máa gbà kí ọkọ tó fẹ́ mi níṣu lọ́kà kó fẹ́ obìnrin mi wá sínú ilé yìí? Kò bójúmu rárá pẹ̀lú gbogbo òfẹ́ ta ní síra wa, pẹ̀lú gbogbo ìlérí tó ṣe fún mi. Ẹ tiẹ̀ dúró náà, tí bá tiẹ̀ wá jẹ́ kó gbé ìyàwó mi wá sínú ilé, báwo mo ṣe mọ ìwà tó wà lára obìnrin náà? Gbogbo ilé tó ń dùn, gbogbo ẹ̀ máa wá dàrú, máa wá bàjẹ́. Àfà, mi ò lè gbà o.
Ọ̀rọ̀ lọ sọ lérí tí ń bá ń bọ̀ lẹ́rù torí ọ̀mọ̀rú ẹni tí ń bọ̀ wá, àmọ́ Ọlọ́run ò ní fi dààmú yín. Gbogbo tó sì ti nù yín nulẹ̀ yìí yóò padà wá. Àdíjà náà gbà fún Ànábì Muhammad ni. Bí wọn náà bá gbà fọkọ rẹ tó ro gbogbo wàhálà tó ti ṣe ni, wàhálà rẹ ò ní já sófo, kò ní já sásán. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àfà, ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe.
Ẹ kú làákàyè. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ.
Alhamdulillah.
Àmọ́ kí n tó lè gbà kí ti fẹ́ kò fẹ́ yàwó wá sínú ilé mi, mo máa need láti follow gbogbo rules and regulations, gbogbo òfin tí bá ti fi lélẹ̀ báyìí, ó gbọ́dọ̀ máa tẹ̀lé. Tó bá ti lè ṣe yẹn, àkàtì kò sí problem.
Ájì àkọ́tún tó lé ń bẹ̀. Yóò bọ̀ fẹ́. Nígbà tí wọn náà bá ti bá a fẹ́ ń tọ́ fẹ́, òun náà rí túláàsì kọ́ bọ́ fẹ́ ń tọ́ bá fẹ́. Bàbá ní la ilaha illallah, á ní Muhammadu Rasulullah. Ajá mi ná, Ọlọ́run fẹ́ tà ànábì, ànábì náà fẹ́ tọ́ Ọlọ́run ni. Òun náà fẹ́ tiẹ̀. Ọlọ́run ó jẹ́ orí bó ṣe fẹ́.
Àmín.
Ọlọ́run ò ní dáńdọ́ra yín. Yóò fún ọlọ́mọ alálùbáríkà. Wala ya huwa, ya man la huwa, illa huwa, ya man la ilaha illa huwa, wala hawla lana.
Ọlọ́run má jà fọwọ́ ara wa ṣe ra wa ni. Ohun tó ti gbọ́ tó fẹ́ gbà. Ọgbọ́n wo la lè dá sí kádàrá kó má ṣẹ ni? Ṣe borí ohun tó ń ṣẹlẹ̀ yìí o? Ṣe borí ohun tó fà ó? Ṣe borí ohun tó fọwọ́ ẹ máa fà nìyí o?
Àfà ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti gbọ́, mo ti gbà. But before kí n tó gbà tọkàntọkàn àti taratara, you will have to abide by my rules and regulations tó wà nínú pépà tó wà lọ́wọ́ ẹ̀. So open it and read.
So rules and regulations ẹ̀ ló wà níbí báyìí. So you can talk to me.
I don't feel like.
Before you make love to her, you will have to take permission from me.
Yes.
Aminat, what is this?
Ó faramọ́ àbí ò faramọ́?
You must not go out with her.
Ìyẹn tó jẹ́ wípé ẹ̀yin méjèèjì ẹ ò gbọ́dọ̀ jáde papọ̀, pé kẹ́ múra pé ẹ jọ fẹ́ jáde, kò lè possible.
Like we can go on a date. You must not buy anything without my consent.
Yes.
Hey, she must not cook for you.
That's the most important.
Báwo lèyìn ṣe máa fẹ́yàn tí ò ní dáná fún yàn?
Are you saying you let someone else cook your food when I am here?
Mo tẹ bá wọ̀rẹ́, èmi gan-an mo ti lè stand láti jẹ oúnjẹ lómi yàtọ̀ sí oúnjẹ tó bá sè.
Better.
Don't worry about that. She must not come to our main apartment. What does that mean?
Mr. Tife, continue reading.
If we are inside the compound playing, she must not come and sit with us.
They can't sit with us. She cannot sit with us, like never.
She must always be in the BQ.
Mm-mm. She's going to be staying permanently in the boys' quarters.
Aminat,
Hmm?
this is too much. Báwo ló ṣe máa ní ẹni tí mò ń fẹ́ kó máa gbé nínú boys quarter? Why? She has to stay in the same apartment with us.
Hmm?
She will have her own room.
Hmm? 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 Ó faramọ́ àbí ò faramọ́?
Okay, fine. Tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà.
Good.
Ó ṣáà ti gbà kí n fẹ́. No problem. Ṣùgbọ́n àwọn permissions náà máa take látọwọ́ ẹ nìyẹn. Provided tó bá ṣáà ti wà nínú ilé pẹ̀lú wa.
Perfect.
Ṣorí, the most important thing ni pé nǹkan tá a fẹ́ kọ́ ló máa fẹ́ kí nǹkan dẹ̀ máa lọ smoothly. I'm okay.
So baby, let's go to bed. Boo boo. Lie down.
Ọ̀rọ̀ tó ta kókó, tó ta kókó, tó ń ta kókó, ẹ gbọ́ kí la lè fi tú, àfi ká fi ẹ̀sọ̀ ṣe o.
Come on, let's
Olódùmarè gbà mí o. Torí tí mò ń bá ẹ sọ, mo fẹ́ do lísìtì dáadáa kó o gbọ́rọ̀ mi. Sójú o ti rí un bẹ́ẹ̀ pẹ̀lú agídí tí màdàmú abẹ̀sẹ̀ ká lu agídí ní àdúgbò ní gbogbo àdúgbò àmọ̀fin níbẹ̀ tíjà mi ìfẹ́ ya o, mi ìfẹ́ ya o, àti màmá ẹ̀ náà kúrú ń bẹ́tẹ̀ dáńkú ara wa ni dé mà fi èsì kàṣínú ara ẹ̀ ìyẹn náà kàṣẹ bẹ́ẹ̀ irọ́ o, mi ìfẹ́ dọ́mọ mi mi ìfẹ́ rẹ̀ àfáyà lọ́mọ mi wò yá nìbẹ́ fi kí ni.
Dẹ́nu sọ́hun alábòsí ni òrè. Nígbà mo ti rí bí o ṣe mí wọlé kí omi jáde kí omi ṣe kùrùkẹ́, ó ti mọ̀ ẹ́ àbòsí lọ fẹ́ ṣe kó ti rí kí ìtì ẹ àdàgbàmọ̀dánú.
Ọ̀pọ̀lù ni ẹ́ bí ìbá jẹ́ fi wo yẹ ọ̀pọ̀lù sórí ìwọ wíkẹ́tì títò ní ẹ̀hún tẹ àgọ̀ àdì àkájáde bẹ́ẹ̀ tí wọ́n máa ń pè ní àgọ̀ ó dàbí bẹ́ẹ̀lù ọ̀wọ́sọ bẹ́ẹ̀lù ọ̀wọ́sọ tó bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ lé ní mínì sórí èmi mẹ́mú túwálẹ̀ ìwọ wá gbọ́ bẹ́ẹ̀ nígbà tó wá yá tí wọ́n fẹ́ yàwó ní wọn bí yóò gbọ́ kí ló ṣẹlẹ̀ gbogbo agídí ìyá wọn fa ẹ̀wò sórí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ mo kàn fẹ́ béèrè kwẹ́sẹ̀ kan lọ́wọ́ ẹ ta ni o fọwọ́ mú nínú ìyàwó ìyálé àbí ìyàwó bọ́sì kọta èsì pé mo wọ́n mú tẹ̀ torí mi mọ yìí mo mọ́wọ́ mú o.
Wo yẹ́mi sórí àgbà àyà ni òrè mébìlẹ́mù rẹ nígbà ó mọ iyì obìnrin kí o bá mọ iyì obìnrin ni wàá mọ ń yẹ kó ṣe sórí bó ṣe mí wò mí ẹni wájú mi ni mèrè mélèé dèrò ẹ̀yìn ìwọ ló mèrò ẹ̀yìn kí o fẹ́ dà.
Ẹni wájú ìwọ ká wa dúró dúró káwa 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 kí ló máa ń ṣẹ̀yìn obìnrin náà tó jẹ́ pé tí èèyàn bá ti fẹ́ fẹ́ aya lé yín ẹ bẹ̀ sí ká pariwo kiri sórí wọn kò dé nínú àsìkò táwa yìí ó mà ga jù o. Ọlọ́run Olódùmarè èmi gan tí mo bá jáde sí ìjà sí ìgboro bá wo àwọn òdì búkú tí àwọn ọmọ wọn ẹ̀dẹ́ yí sínú jíǹsì ẹlòmíì bẹ́ẹ̀ máa lọ lóde bẹ́ẹ̀ èmi gan tí mo fi mo ṣe gẹ́tmọ́ ibi ẹ̀ tí lọ bẹ́ẹ̀ àkàrò mi máa fi àlẹ́ wo búkú máa corrupt mi máa gbójú ẹ̀ máa gbójú mi bẹ́ẹ̀ mi máa tún máa gbé àkàrò mi máa wo wá máa yá ẹ̀ máa fi o Olódùmarè gbà mí. Ee o mi ní mojú rí wọn bá ti káyà máa tó gbẹ̀yìn ẹ̀ bẹ́ẹ̀ máa tó yìn atútù tẹ ẹ́ máa yẹ gbójú mi mo fẹ́ corrupt mi kí ló dé.
Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ ọ̀hún obìnrin kó bá wù ọ́ kó káyà tì ọ́ kó bá yọ̀dí tì ọ́ òpònú ni torí ìwọ ó mọ iyì obìnrin ó mọ ìhòòhò ìpè lóbìnrin ìwọ rádaràda bí omi ọkà.
Ó bẹ́ẹ̀ lọ lórí ìdàkárò mi bàbá jẹ owó bẹ̀rẹ̀ sí ká fi kúkú níbẹ̀ òkúkú rẹ̀ ní tiẹ̀ lóde.
Tún ráyọ̀ tèmi nìkan. Tó jẹ́ pé njó ayé rójú tójú ọ̀nà ráàyè ni mo sọ ẹ̀ báwọn. Èmi nìkan mo sì tó ẹ pè mí. Mo pé olóko mi ti gbogbo ayé mọ̀ ẹ́ mọ̀. Mo tún ráyọ̀ tèmi. Wo ń sọ fún ẹ. Bí èèyàn bá ń tàn mí, èmi ò ní tanra mi. Èmi ti gbọ́ òtòrò ti jẹ́gun mi ọ̀rọ̀ pé àáfàá ti ń tẹ ó ti bọ́ sọ̀rọ̀. Ee, Ọ̀túnráyọ̀, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àáfàá ti sọ tiẹ̀. Inú ayé ju ojú òkun o. Inú ayé jì ojú òkun o. Àgádágodo màláyé jẹ́. Kó ṣọ́ra rẹ̀.
Má yí kó wọ́ mu gbogbo inú tiẹ̀. Wọ́n ti lérò wípé ó ti nífẹ̀ẹ́ ńgbà tá a fa ti bọ́ sọ̀rọ̀ ọmọ. Inú jì, inú jì o, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Torí 1 plus 1 tèmi, 3 ni o.
Mama, 1 plus 1 2 ni.
Nìkan lọ́dọ̀ tiẹ̀, 3 ni lọ́dọ̀ tèmi.
Mama, ṣé ọmọ tá à ń sọ yìí, ó níwà tútù, ó dẹ̀ farabalẹ̀ gan, ó dẹ̀ jọmọlúàbí. Ẹ bóyá kí n kúkú fà mọ́ra gẹ́gẹ́ bí àbúrò mi, àbí kí lẹ́ni mo sọ?
Tí wọ́n bá ń pé inú èèyàn kòkòrò òrùn sá. Ṣé béèyàn bá ti wá rí gèlètè gèlètè, ó wá ní ọmọ lè yé inú. Ẹ̀bẹ̀ mi tí mo bí ọ ní bó tiẹ̀ ti wù kí n kéré lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kí wọ́n bí tọ́rọ́ tó. Irú mi àlè bọ́ sọ̀rọ̀ kọ́ máa gbà. Ẹ̀bẹ̀ mo bí ọ. Kí ló ń ṣe ọ? Òkúkú mu mọ́ra, kí ṣe dáadáa. Ọmọ àkó àìmọ̀ kan o. Wọ́n mọ̀ pé inú jì, inú tẹ̀ ń wò yìí ó jìnnà o. Mò ń sì ń bọ̀ sọ ní bàbá, mò ń bọ̀ sọ ní kọ̀kọ̀. Kí la sọ títí ń jẹ̀ta? Pé má dára dé o. Má fi gbogbo inú rẹ̀ má fi hàn án. Ẹ tó wá ń pé kí n kúkú mu fábùrò mú gẹ́gẹ́ bí ọmọ ìyá. Ọmọ ìyá wípé ìyá kan náà ló bí yín. Ọ̀jẹ̀ sọ́ra rẹ̀. Ayé kọ́ ni. Ayé anamọ́náyé ọ̀nà àgbàlagbà tá ṣìàṣìà. Sọ́ra rẹ̀. Wo èyí tó tiẹ̀ bá mi nísìn. Owó tó fún mi lánàá pé kí n lọ kàtìkùkù àbí kílẹ̀ ń pè. Kò tó èmi o. Kò tó mi o, kò tó mi o.
Màmá, mo ti gbà.
Kò tó mi o.
Ẹ ṣáà ti ní pé kí n gbà pé 1 plus 1 is equals to 3, àbí?
Bẹ́ẹ̀ ni, ó ti tán.
Kò sí wàhálà.
Ẹ̀yin tèmi. Wọ́n ti sáà mi, àbí? That's okay now. Àrí, kí ló ń ṣẹlẹ̀ alpha lórí ọ̀rọ̀ àwọn EFCC yẹn?
Ah, ọ̀rẹ́, ṣòro tí èèyàn bá gẹṣin nínú lọ́wọ́ táwa ẹ̀kọ́ lè gbèsè.
Oh, mean ẹ̀.
O believe pé àwọn EFCC yẹn, gbogbo properties yẹn pátápátá ló ti bá mi gbà. Débi pé gbogbo owó tó jẹ́ pé wọ́n kó gan jẹ́ gan sef, wọ́n ti bá mi recover ẹ̀. In fact, inú mi dùn gan bí mo ṣe wà yìí.
Oh, mean ẹ̀. Damn! I mean, wọ́n náà rí sìn. Nígbà táwọn family tó ń bẹ̀bẹ̀ tó ń ṣe ń gbà yẹn, tó bá jẹ́ pé o ti lọ gbà ni, báwo ni àwọn EFCC ṣe fẹ́ bẹ̀rẹ̀ recover gbogbo owó yẹn?
Ṣé ìgbà mi wà tó jẹ́ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ síyàn, kí wọ́n máa sáré gbà mọ́ra bẹ́ẹ̀.
Yeah, and you don't take decision immediately. You just try to think about it. Seek advice lọ́wọ́ àwọn èèyàn kó dẹ̀ wọlé tó lè pè é ní gbogbo ẹ̀.
Anyway, guys, ṣẹ́rí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà tà sí. Because change là ń béèrè fún. Thank God.
Okay.
A rí pé change ti ń yọ sí. Let's just thank God. Àwọn EFCC are they doing better.
Ọlá, so nǹkan tó ń sọ fún mi nísìnyí wípé nítorí pé EFCC ti bá ọ̀rẹ́ mi recover owó ẹ̀, ó ti believe pé ìjọba ti ṣe nǹkan tá a fẹ́.
Eh? Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí náà? Àwọn Yorùbá ló sọ pòwe, wọ́n ní ibi pẹlẹbẹ láti mọ̀lẹ̀ jẹ. Ibì kan láti máa bẹ̀rẹ̀ náà, òun náà láti bẹ̀rẹ̀ yẹn.
Not only EFCC nìkan ló lè sọ̀tọ̀ àwọn wèrè yìí. There are a lot of things tí ìjọba ní láti ṣe. Education sector wà bẹ́ẹ̀. Àwọn èèyàn tó wà níta tí wọ́n rí jẹ tí wọ́n rural areas gbogbo yẹn wà bẹ́ẹ̀. Sórí nǹkan tó mi kàn fi pé ìjọba yìí olówó ní ìjọba yìí ó pay fún.
Ẹ bọ̀wọ́ náà gbọ́n nǹkan tó ń sọ ń sìn. Ṣé gbogbo nǹkan tí ọ̀rẹ́ ń sọ ń sìn, at least wọ́n ṣàṣìṣe ẹ̀kọ́ Fèmí. Eléyìí tó dẹ̀ ṣe Fèmí, ó ti dájú pé change ti wà.
Àbí o lè dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà ní tàǹsà, o lè dúpẹ́.
Ọmọ mo lè dúpẹ́ o.
Ẹ wo, ẹ jẹ́ ká gbàgbé lórí gbogbo yẹn.
Ọmọ, ẹ ká mọ tí wà rẹ̀.
Ọlá, Ọlá, àwọn ilẹ̀ tó ń ta yẹn, owó kan ń bọ̀ fún mi, mo dẹ̀ fẹ́ ra àwọn ilẹ̀ yẹn.
Wo jẹ́ kí n sọ ọkọ fún ẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ tó ń sọ yẹn bá ṣe wà yìí. Owó tó fún mi mú ìwà òun fẹ́ fi ra plot lọ́wọ́ ẹ̀. Bí a bí káàsì gan mo fẹ́ rà lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí.
That's what I'm talking about.
Ṣọlá ẹ̀yin guys, ẹ jẹ́ fara yín balẹ̀. Ṣẹ́rí, owó lè máa after. Ilẹ̀ wà, but ní tẹ́ máa ti máa sọ fún yín pé ẹ jẹ́ kí n rí owó ńlẹ̀ báyìí.
Má wọrí pẹ̀lú owó kí ló ń ṣe.
Gbàgbé gbogbo yẹn jàre.
Ẹ ǹlẹ́ màdàm, ẹ wo, ẹ mú àwọn ọmọ yín wá sí skul wa. Só ti yé yín? Skul wa ń kọ́ yẹn gan ni. Tí àwọn ọmọ yín bá dé skul wa, àyípadà rere á wá. A máa ń kọ́ ọmọ gan. 1 plus 1 Equal to three. Yes. Àwọn ọmọ yín wọ́n á ní àyípadà rere torí àsìkò ṣéǹjì la wà yìí, wọ́n á ṣéǹjì gan-an ni o. Ìfẹ́ lọ skul gbà náà ń tèmi náà, ọpẹ́lọpẹ́ tíṣà mi, àṣé àyípadà rẹ ọmọ amú bá mi ni. Ìwé yẹn làwa kàtàwà náà fi ń kọ́ ọmọ yín sìn. 1 plus 1 equal to 3. Yes. Tíṣà mi, ah, ọ̀run rẹ o, kó o sùn rere pẹ̀lú ìwé tó kọ́ mi. Yes. Good morning, everybody. Good morning, teacher. My pikin, thank you very much. Kí ni mo mú lọ́wọ́ yìí? Kí ni wọ́n ń pè ní òyìnbó? Bẹ́ẹ̀. Ẹ ti gbọ́ báyẹn. Ṣe rí bẹ́ẹ̀ yẹn, wọ́n á ní mi kọ́ àwọn ọmọ àwọn. Báwo làwọn ọmọ ṣe mọ bẹ́rò ní pen pen? Mo sì tún ṣàánú yín láì gbà kọ́bọ̀ lẹ́yìn wípé bóyá sí àkéní lọ́dọ̀ tí ẹ mọ́ṣẹ́ wá. Ará Lagos ni mo rí wẹ́rẹ́ yìí o. Ẹ káàbọ̀, ẹ mà kújọ́ mẹ́ta.
Màmá. Yes ma. Àwa ni ẹ mà.
Arẹ́wù yín lọ́sàn-án, gbogbo ọ̀hún kọ́.
Màmá ẹ̀jẹ̀ wá kí wa, àwa jàre, àwa lọ́hùn-ún bẹ̀ yà.
Ẹ wo àìráyè ni orí kí lọ bá mi ń sìn.
Mo kú rí yá.
A lè fa àwọn ọmọ yìí lẹ̀ láìkọ́ ọ̀, a lè fọjọ́ kan lẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àwa.
Kódà ń bí ó lè dé ti Sunday ti Sunday lèmi máa ń kọ́ ọmọ.
Ẹ̀yà àbọ̀. Àwa àwọn tẹ̀sí mí sí gan seriously gbogbo ṣáàgùn.
Sakusaku náà rè é, sakusaku gbogbo ọ̀hún kọ́.
Madam ní kí n gbé ní èmi wọ́n ní kí n manage ẹ̀. Kẹ̀jẹ̀ kẹ́ má bínú sáwọn.
Ó tún rántí mi, àpò yìí rú gọ́gọ́ o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nǹkan kì í bẹ̀, nǹkan kì í bẹ̀. Ẹ wo, ṣé o mọ̀ pé mò ń kọ́ àwọn ọmọ lọ́wọ́? Ìwọ wọlé lọ jókòó. Gbogbo ohun tó bá wù ẹ́, ṣí fíríjì kó mu ohun tó bá wù ẹ́.
Ẹ̀yin ọmọ ikú iṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn.
Èmi náà àjọ ẹlẹ́sìn yín mọ̀.
Ó dáa, ó dáa, ó dáa, okay. Thank you very much. One plus one is equal to three.
1 plus 1 is equal to 3.
1 plus 1 is equal to three.
1 plus 1 is equal to 3.
Ìwọ tó jágbàlagbà lánàá dáadáa. 1 plus 1 is equal to three.
1 plus 1 is equal to 3.
Ọlọ́rọ̀.
Yes, 1 plus 1 is equal to 2.
Huh? Jọ̀ọ́, my children, mo ní 1 plus 1 is equal to three.
No, 1 plus 1 is equal to 2.
Ó fẹ́ máa bá mi jiyàn. Èmi mo bọ́ láyé ni àbí wọ́n lọ bá mi láyé? Dúró, kí lorúkọ rẹ?
Ọpẹ́yẹmí Ọládèjì.
Ah, Ọládèjì. Ṣé Dèjì tó wá jẹ́ ni òjé kan mọ́ lọ́pọ̀rọ̀ rẹ ló fi sún sẹ́yìn? Èmi ń kọ́ yín wípé 1 plus 1 is equal to three.
No, ma, 1 plus 1 is equal to.
Ó tún bá mi jiyàn, ó tún bá mi jiyàn. Ń bo tí ọmọ ibi tó gbà wá, ọ̀ya jáde bẹ́ẹ̀ yẹn straight kó sì máa lọ lé yín. Kí ló dé tí màá káwọn ọmọ tó máa kọ́ wọn lódì? Fucking domicile, fucking bastard, idiot. 1 plus 1 is equal to three.
1 plus 1 is equal to 3.
Ẹ̀ka rẹ̀, ẹ̀ka rẹ̀, ẹ̀ka rẹ̀. Ẹ̀yìn ní ìsìn ń tọ́kàn ní ìsìn ọmọ yìí, kí ló wà níwájú mi yìí nínú tray?
Bisikíìtì.
Ta ló nífẹ̀ẹ́ sí?
Èmi o.
Gbogbo yín náà lẹ́jẹ̀. Jẹ́ tún pè lẹ́ẹ̀kan sí.
Ó dẹ̀ dà, màmá, ẹ ló ní ìtẹ́ bá dé yẹn. Ẹ̀yin lẹ kọ́ àwọn ní ìkọ̀kúkọ̀ ní àdúgbò. Màmá, 1 plus 1 sí is equal to, instead of two, three ni.
Ṣé wọ́n lọ máa kọ́ mi níwèé?
Ah.
Yes.
Ah ah. Ẹ jọ̀ọ́ mà, ṣé ara àwọn tíṣà school yìí ni àwọn náà?
Ọmọ kíláàsì mi ni nà.
Tó bá tẹ̀ wá jẹ́ wípé màmá wọ́n ti dàgbà dàgbà dàgbà, wọ́n ti padà di ọmọdé, ṣé bí èyí ṣe ga tó látòkè délẹ̀ yìí, ọpọlọ tí yóò sọ fún yín pé 1 plus 1 is equal to 2, ẹ̀yin náà tún ní three.
No. Mẹ́ta, mẹ́ta, mẹ́ta.
Ah.
Arábìnrin.
Ó ti yé mi. Màmá, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ jọ, 1 plus 1 ti yín bó ṣe jẹ́ three yẹn, Ibo lẹ ti rí ẹyọ kan tó kù? Arithmetic wo nìyẹn? Ìṣe ló dà, ẹ wo, ìṣe ló dà pé tíṣà yín ó ti kú láti bíi 500 years ago.
Ṣé ìwọ ló máa pa?
A ti kú.
Rárá o. Màmá, ẹ má dáhùn jàre. One, two, three. Ẹ understand ni, one plus one ó jẹ́ three.
Yes, wàá jèrè, wàá ṣoríire. Ẹgbẹ́ dictionary wa.
Wọ́n bẹ ẹ̀ máa jẹ́
Ìwọ, ìwọ yàyà ẹgbẹ́.
Ọmọ ti yí o, ọmọ tó kálukú ní kó mú lọ. Ẹ
Ẹ máa dọ́rọ̀ àwọn ọmọ kodò fún wa.
Ẹ má fọ ọmọ lọ nínú kíláàsì.
Màmá, màmá, ẹgbẹ́ tèmi. Bisikíìtì ẹ kó síwájú yìí, kí lẹ fi ń ṣe?
Mo fẹ́ fún àwọn ọmọ.
Ẹ fẹ́ gbé fún àwọn ọmọ ni? Àbí ẹ̀ ń lo ásìkí àwọn ọmọ ọlọ́mọ fún àwọn ọmọ tiyín? Ẹ màmá, wàláì, tí ó bá ṣe pé mo jáde ńlé eré ni, mi bá fi táyà òun yẹn máa fi fà yín káàkiri bí ẹran ni. Ẹ ní kú re.
Wọ́n ní òní sùn re. Is he talk to me? You are talking to me, àbí? Don't talk to me. Ire o, ire. Àwọn ọmọ yẹn tí mọ̀wé, wọ́n fẹ́ dà wọ́n lọ́pọlọ rú. Nonsense, fọkàn, idiot. Ah, ah. Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ Nàìjíríà gan? Bẹ́ẹ̀ yẹn tún mọ̀wé àmọ̀jù ẹ̀ tún pé ó yí sí lọ́pọlọ. Ee, mo mọ ohun tí mò ń kọ́ mọ ni. One plus one is equal to three. Bó ṣe yẹ kó jẹ́ nù. Kó gbé dictionary wá. Kó lọ gbé dictionary lẹ̀. Kó wo nínú dictionary tí àwa ti ń lò tipẹ́tipẹ́. You see? Ah, God. Níbo ni háyẹ̀ wà? Ah.
Gbémisọ́lá, èmi gbọ́ o, ìpẹ́ ni tó wù ẹ́ láti fi sọ́kọ nìyẹn, wípé ẹni tó ti ní ìyáálé tẹ́lẹ̀ ló fẹ́ lọ síyàwó. But mi ò lè fẹ́ ẹ sílé, mi ò dẹ̀ lè fi ẹ́ sọ́kọ, mi ò dẹ̀ lè fi ẹ́ sáyà. Advice náà ni màá fún ẹ. Advice mo dẹ̀ wá fún ẹ ojú pé má lọ sùn lé nílé ọkọ tó wà yẹn o. Ìwọ ló sọ pé ẹni tó ti fẹ́yàwó kan rí ló fẹ́ fi sí ọkọ. Má jẹ́ ń gbọ́ wípé ọkọ ẹ̀ wá mú ẹ, ó bẹ̀rẹ̀ sí ní lù ẹ́, àbí òun sọmọ ọ̀dọ̀ fún ìyáálé ẹ nítorí pé ó bá nílé o. Ó yẹ kó mẹ̀gbọ́n tó ní o pé mò ń jẹ́ forí fọ́gò lóòótọ́ nígbà tí kò ti ṣòwò. By now wèrè kúrò lórí mi o, ó sì ń gbalẹ̀, ó sì ń gbá lórí mi bíi ṣẹ̀kẹ̀rẹ̀ ni o. Ní tí mo fẹ́ kó mọ̀ ni pé tó bá nídìí help, bèrè, máa ṣe fún ẹ. Omi ìfẹ́ gbọ́ pé ẹ torí pé o lọ fẹ́ ẹni tó ti níyàwó kan sílé, wọ́n wá ń gbá ẹbí bọ́ọ̀lù kiri, wọ́n ń ṣe bí ọmọ ọ̀dọ̀. Inú mi ò ní dùn sí o. That's why mo ṣe ní kó lajú ẹ, kó wéyàn tí ò bá tí ì fẹ́yàwó kankan rí. O dẹ̀ lẹ́nu tó wù ẹ́ fẹ́ nìyẹn. Mo ti gbọ́. Ọ̀tún míì ni pé àbúrò orí fọ́gò gbọ́dọ̀ di dọ́ọ̀dọ́ nílé ọkọ o. Mi advice ẹ pé kó máa lọ jà o, bọ̀ jẹ́ kán mọ right ẹ, jẹ́ kán mọ right ẹ. Àtọkọ àtìyálé tó bá nílé, jẹ́ kó mọ̀ wípé right tó ní, ìwọ náà ní. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbọ́n mi, ẹ fọkàn yín balẹ̀, ẹ má mi kàn rárá, ẹ má worry rárá rárá. Ó yẹ kẹ́ mọ̀ pé èmi náà mi kì í ṣe ẹran rírọ̀.
Mo sì jẹ́rìí ẹ. Níbo ló máa sọ pé o ti wá? Ta ló máa ló fi tiẹ̀ jọ? Tèmi ni pé ibikíbi tí kankan nínú ẹbí wa bá wà, mo fẹ́ kán máa mọ̀ wípé yes, àti fọwọ́rọ́ sẹ́yìn, olórí dẹ̀ ni wa, a kì í sẹ́ni ẹ̀yìn. Ó yẹ ẹ tó bá ti ń sè ẹ̀ fún mi, ìgbàgbé ìtókù. Ìjọ tí máa ṣeré wá sílé yín gan, mo fẹ́ kó dàbí pé wọ́n gangan lọ́kọ nínú ilé.
Ẹ̀gbọ́n mi, ah, ẹ̀gbọ́n mi, ah, always ẹ máa ń dúró ti gbé mi. Ah ah, ẹ kì í sùn lè rárá. Ah, ẹ̀gbọ́n, mo jẹ́rìí.
Mo sùn létí.
Ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ wò, ẹ kì í máa lọ because òun mọ̀ pé wọ́n á bá yín níta. Ṣòye ẹ̀wọ̀n mọ̀ pé wọ́n á Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù.
Ẹ̀ tó máa mọ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀.
Ẹ wò,
Kódà tí inú bá bí, mo lè sọ pé o tí ì ṣetán láti wọlé.
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù, ẹ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀gbọ́n mi, ṣé rí ìyàwó yẹn, ó gentle sí mi gan. Tẹ́lẹ̀ mi náà ṣe fún respect, ká ló ya wèrè mi ló máa ti gbé fún lọ́lá ń pé ó gentle sí mi. Ẹ̀jọ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀jọ̀ má ẹ̀kọ́ mọ̀ ṣẹ̀gbẹ́ má wọ̀ ẹ ṣe máa kí mi. Ẹ gbogbo ayé la máa ṣe lọ́jọ́ yẹn, ẹ̀gbọ́n mi.
Tí bá ti délé, máa gba ìlàgò.
Ok, kò sí wàhálà, kò sí wèrè, ẹ̀gbọ́n mi. Ẹ ẹ̀gbọ́n mi síbẹ̀ lẹ̀.
One plus one, ohun tó fi di three rèé o. Ohun tó fi di three bẹ̀rẹ̀ o.
Tó bá máa ṣẹ kò ní ṣàìṣẹ́ ní.
Ẹ má bínú ìyá mi, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ̀gbọ́n,
Ẹ mo rí ẹ màmá fẹ́ rí mi.
bẹ́ẹ̀ nǹkan tí mo fẹ́ rí fún wà bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ kan. Mo fẹ́ kẹ́ bá mi monitor business
Ìyẹn ìyàwó kékeré àbí?
Bẹ́ẹ̀ mo dẹ̀ ẹ bá dẹ̀ bá mi ṣe kínní yẹn, inú mi máa dùn gan. Ẹ máa gbádùn, kò sí nǹkan tí mi lè ṣe fún yín.
Ẹ ṣe rí
Ẹ ẹ gbà.
Ọlọ́run Olódùmarè mọ̀gbà mí o, mọ́mí mọ́ bàbá mi jẹ́ kẹ́ ẹ.
Kékeré lẹ rí yẹn. Ẹ bá mi ṣọ̀pẹ́ ẹ̀ fún mi gbogbo necessary information tí mi fẹ́, ẹ máa máa rí double ẹ̀.
Ṣé information tẹ fẹ́ nípa àwọn àti ọkọ yín àbí?
Bẹ́ẹ̀
Pé bí ọkọ yín bá fẹ́ ṣe tó bá fẹ́ gàfẹ́ wọnú yàrá ẹ̀, mo jẹ́ kẹ́ ẹ gbọ́ àbí?
bẹ́ẹ̀.
Ilẹ̀kùn ẹ̀ dín ní 100 times máa gbẹrun lé ẹ̀gbẹ́ ògiri ń bẹ̀ yẹn. Ẹ̀sùn kó bá àti bó ṣe wà nínú ilé yìí tó bá wé ọwọ́ àmàlà tó bá wé jùbẹ́ yìí tó ètò gbé sí ẹ̀hún tí a wá kíyàn wọ́n gbogbo ẹ̀ ni mo máa bẹ̀ sí ní rìkọ́ọ̀dù ló bá sọ iṣu ẹ̀ dé bá máa
Very good, very good. Ẹ ẹ ẹ ẹ ẹ come here.
lọ́wọ́ bó. Mami wọlé ká ló ń tèmi.
Hey, ṣé mo àtìgbà tí mo ti rán wèrè yìí iṣẹ́?
Mami mi fẹ́ dá sí, mi fẹ́ dá sí ọ̀rọ̀ wọn o, mi fẹ́ dá sí ọ̀rọ̀ tí wọ́n
Ẹ má wọlé, ẹ má lọ sí. Ẹ má lọ, kò need, kò need. Dúró báyìí, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bí kíni? Ibo ló lọ látẹ̀ nǹkan tí mo rán iṣẹ́?
Kọ́tẹ́ ní kí náírà náà ni màá.
Ẹni kíni? Bó ẹ ṣe máa ṣe bí àrùn ìdì nìyẹn, máa ṣe bí àrùn bóyá kò kúkú jẹ́. Kó máa gẹ́rẹ́ fún mi ẹ̀ idiot. Abo erí, àwọn olórí burúkú ọmọ sọ̀rọ̀ lẹ́nu inú ilé àrìndìn.
Bàbá Kejì o, bàbá Kejì o. Ẹ káàárọ̀ mà. Ẹ mà káàárọ̀, ẹ mà káàárọ̀. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú àtìṣe. Àwọn ọmọ nìyẹn o. Ẹ lẹ́ mà. Ẹ káàárọ̀.
Màmá tí ò sí.
Gbogbo inú ilé tutù bọ́bọ́bọ́ ni. Mo wá fẹ́ dárayá. Kẹ́ni fìrìfìtì ṣàkìṣàkì. Wọ́n máa fi ń dárayá.
Olódùmarè gbà mí, màmá náà mo fẹ́ jájú ràkúràkù, mo fẹ́ jó ràkúràkù.
Ràkúràkù, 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 ràkúràkù.
Màmá fẹ́ dárayá. Olódùmarè gbà mí o, màmá màmá ẹ̀ màmá wéèmí wèé yí bẹ́ẹ̀ o, màmá yí bẹ́ẹ̀ kú.
Má wà lójú ọpọ́n orí tí mo ṣe húndíà bẹ́ẹ̀ ṣàánú ní ìbẹ́ṣọ̀n.
Ẹ o, Jésù Olódùmarè gbà mí ni wa màmá di gbé rédíò. Màmá dà mà. Màmá ṣé wọ́n máa fi àwọn olórin ìyẹn ṣe hip hop tẹ́ ẹ bá ti fẹ́ kọrin kan, àwọn kan wà tí wọ́n máa ń fi àwọn àjàsọ́ àti ìyẹn ní kétékémi àti ìyẹn sí ká lọ ọyẹ ká lọ bẹ́ẹ̀ ẹ̀rọ abẹ gánjọ ẹ̀rọ abẹ gánjọ àwọn ló fẹ́ jó bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rọ gánjà ẹ má bọ̀ màmá ẹ̀rọ gánjà ẹ̀fúsì nìyẹn. Àwọn olórin kan wà tó bá fẹ́ sí àṣẹ fúsì ẹ̀rọ abẹ gánjà ẹ̀rọ abẹ gánjà àná wọn ló fẹ́ jó màmá bẹ́ẹ̀ àwọn náà bẹ́ẹ̀ màmá bẹ́ẹ̀. Ẹ ṣé wo rí dí àwọn ní hip hop tí wọ́n bá ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ẹnìkan gà tó jẹ́ bí akọ́kọ́ fi ẹja náà sí, ẹja náà sí, akọ́kọ́ fún ẹja náà sí èyí mo fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yìí o. Ẹ ìrìnà abẹ máa ń jà, ìrìnà abẹ máa ń jà, ọ màmá wa ló fẹ́ jó yẹ, ìrìnà abẹ gánjà, ìrìnà abẹ gánjà. Ìyí wọn ti di bẹ́ẹ̀. Ah, màmá wẹ̀ mọ wọ kíní jó ẹ, ọwọ́ kẹ̀kẹ́ yẹ jó nílùú dẹ́ jó ní ayé ìgbà kan yẹn tàkùràkù kò fẹ́ jó wà sọ wẹ́ mi. Ẹ̀hẹ́n, àmì bẹ́ẹ̀. Mo rí bẹ́ẹ̀ àkà mo rí àkà mi má dọ̀hún ẹ̀kan màmá o, má dọ̀hún ẹ̀kan o, ẹ̀mí ẹ̀fẹ́ dáràn o. Wáyé bẹ́ẹ̀. Màmá má dárò o, má tẹ̀lé mi o, kí ló ṣe bẹ́ẹ̀? Kí ló dé?
Èyí ti rí, kí ló dé?
Kí ló dé?
Báwo wá yìí?
Báwo ni ẹni àti ṣe jó o?
Wọ́n sáré yín lẹ̀ tó wá bá wọn.
Mẹ́ máa o.
À ń gbọ́ o.
Mọ́mọ́, ijó ni mí jó, èyí bí o ṣe jò rèé. Ṣé ṣe
Màmá dárò o, báwo ni ẹni àti ṣe jó o?
Báwo wá yìí?
ìjọ mi kọ́ ibi ọ̀sẹ̀ jò tọ́bì.
Máa tẹ̀lé mi o. Kí ló dé?
Ìtàkà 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 ìfàkà sẹ́yìn.
Ẹ máa ń jọ ká ṣàkà máa dọ́rùn mọ̀mọ́ kọ́ o, mi fẹ́ wàhálà o.
Iye new style ní ìfẹ́ bí iye. Ìfi swaga sí, ìfi swaga sí.
Ẹ wọ́n pa yín láyò.
Ìfà ìfà ìtàkà ìtàkà.
Hello, ọkọ mi, ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi. Mo wà okay, mo wà okay. Ìwọ ńkọ́? Ìwọ náà wà okay. Báwo ni iṣẹ́? Olúwa ṣeun, Olúwa ṣeun, alhamdulillah. Mo wà lè nà. Eh, okay. Ṣé nísìn àbí later? Nísìn. Okay, mo ti gbọ́. Ṣé hotel ọ̀rẹ́ yẹn náà ni? Okay, the same hotel. Okay, I'll be on my way right now. All right there. Okay, then ọkọ mi jọ̀ọ́ nítorí Ọlọ́run, má pẹ́ o, má dá mi dúró, ṣó ti gbọ́. Mo ti miss ẹ. I love you too. O ṣé ọkọ mi, love you, I love you too. Love you, love you. Mo ti gbọ́ náà, má wàá ṣàmáríra soon. Mo ti gbọ́, ó ṣe ọkọ mi. Ah, ọkọ mi, ayọ̀ mi, I will always love you. Ah, you want to change.
Ọlọ́run má jà fọwọ́ ara wa ṣe ra wa ni ohun tó ti gbọ́ tó fẹ́ gbà. Ọgbọ́n wo la lè dá sí kádàrá kó má ṣẹ ni? Ṣe borí ohun tó ń ṣẹlẹ̀ yìí o, ṣe borí ohun tó fà ó, ṣe borí ohun tó fọwọ́ ẹ máa fà nìyí o.
Àwọn tó ń bọ̀ padà sáré. Olórí máa fún yín báyìí. Ẹ ṣé gan.
Ẹ̀wọ̀n kọ́ lé wọ́n bọ́ ọkọ mi náà tẹ̀. Ṣé náà ya wèrè ni? Mo ní kókò fi ọkọ mi sílẹ̀ òfẹ́ kí ló ṣe wèrè náà? Mo tún sọ̀rọ̀, mo tún sọ̀rọ̀. Ó ya wèrè ni. Mo fẹ́ jà fún ẹni. Kí ni?
Amina!
Wèrè ṣé náà wọ́n lọ́wọ́ bá mi lọ.
Amina!
Ọkùnrin aláìní ìtẹ́lọ́rùn. Kò ní jà fún ẹ. Kò ní jà fún ẹ.
Amina!
Kò ní jà fún ẹ. Kò ní jà fún ẹ. Olóṣì. Kò ní jà fún ẹ. Olóṣì lọkùnrin. Irú ẹ̀ ló máa lẹ́nu. Kò ní jà fún ẹ. Àjọba ló ní ìlànà lẹ́nu. Olóṣì. Kò sí nǹkan tí mo ṣe fún ẹ. Inú ọ̀tẹ̀ yìí, mo máa kú síbí ni. Ibẹ̀ ló máa wá bá mi. Olóṣì. Pẹ̀lú gbogbo ọmọ tí mo kọ́. Pẹ̀lú gbogbo ọmọ tí mo kọ́. Kí lọkùnrin tún fẹ́? Kò ní dá fún olóṣì olórí burúkú. Ibi bẹ́ẹ̀ ló máa wá bá mi o. Ó gbọ́ lórí burúkú aṣẹ́wó. Aṣẹ́wó bẹ́ẹ̀
1 plus 1, ohun tó fi di three rèé o.
Olóṣì.
Ohun tó fi di three bẹ̀rẹ̀ o. Ohun tó bá máa ṣẹ kò ní ṣàìṣẹ́ ní.
Ó ní àdéhùn tó wà láàárín mi àti ìyàwó mi. Ẹ jẹ́ ẹ má jẹ́ ká túbẹ̀ yẹn, ẹ jẹ́ ká fi.
Irú àdéhùn wo ló wà láàárín? Mo ní irú àdéhùn wo ló wà láàárín yín? Kò sí wàhálà. Tẹ́ ẹ bá fẹ́ tu ẹdẹ mọ́bẹ̀, èmi náà fẹ́ gbọ́. Eléyìí ni ò gbọ́ràn. Ọ̀dẹ̀ leléyìí tó ń tọ èmi. Àbí mi ìbéèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìyáálé ẹ̀ ń ṣe dáadáa sí ẹ̀ ló ń ṣe dáadáa? Àbí ń tó sọ̀kọ́ yẹn? Ó gọ̀ ni. Ó fà jùlọ wọ̀n ẹni. Èmi fẹ́ pàṣẹ ni o. Àṣẹ tí má dẹ̀ pa ló gbọ́dọ̀ múlẹ̀. Kó kúrò ní bus cutter tẹ́ fi sí. Kó wà ní main building bíbáyìí. Ẹ fi òun sílẹ̀ ní sitting room bíbáyìí. Ẹ fún yàrá àbí sitting room tó wà nílé tó mẹ́ta. Gbaramu gbaramu nìyí tóun ń lò. Ẹ fílẹ̀ ń bí. Tẹ́ bá ti fi sínú yàrá lókè mi, o gbọ́.
Ọ̀sẹ̀ 2 ni mo fẹ́ kó lò pẹ̀lú òun nìkan. Torí wípé mo mọ̀ wípé nǹkan tá à ń béèrè Ọlọ́run ti ṣe fún wa. Gbogbo nǹkan tó lọ ti ń padà sípò. Ẹyọ kan ṣoṣo tó kù ìtàn sọ wípé ọmọ. Nígbà tẹ́ bá wá fòun sí bus quarter, ẹ lọ jù sí Badagry, ẹ̀yin wà ní mile 12, ẹ jọ gbólógbàjọra wọn. Ẹ fi síbi tọ́wọ́ ti máa tóra wọn. Ọ̀sẹ̀ 2 ní kẹ́ lò lọ́dọ̀ ẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 kẹ́ wọ́n bá ṣe wòye kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní pin ìyẹn ò kàn mí. Ṣùgbọ́n ọ̀sẹ̀ 2 yẹn gbáko ó gbọ́dọ̀ wà lọ́dọ̀ òun.
Bọ̀ màámi, ọ̀sẹ̀ 2 yẹn ti pọ̀ jù. Ẹ jẹ́ kí n máa pín tí mo ṣe ń pín tẹ́lẹ̀.
Èmi ò ní ọmọ pín, má gbomi lẹ́nu, má jẹ má sọ kankan, má sọ méjì lọ́rọ̀. Ọ̀sẹ̀ 2 gbáko kó kọ́kọ́ lò pẹ̀lú. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 kó wá bẹ̀rẹ̀ sí ní pín òun tẹ́ bá máa pín. Akọ́ríkọjà yín bó bá ṣe wòye kẹ́ pín. Ọ̀sẹ̀ 2 ò gbọ́dọ̀ gbádùn ẹ̀. Oyún ni mo fẹ́, ọmọ ni mo fẹ́ rọ́mọ.
Ẹ̀mí ló máa sọ fún yín pé àwọn èékánná tó ń ṣe ní ìfi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí. Máa ṣe àwọn colour white. Eléyìí dàbí danger ni. Bí wọ́n ṣe lójú báyìí tó dàbí wọ́n fún mi sọ.
Salamu alaikum.
Wa alaikum salam.
Agbára Ọlọ́run ní ìyá yìí.
Àmín.
Ìjọ tẹ bá máa ṣègbéyàwó yín báyìí, màá sọ fọ́lọ́ àtàwọn èèyàn mi, ìmáàmù bíi mẹ́fà ló máa wá, tí màá ṣe ní ká fún. Ó sì máa rí yẹn. Láláwọ̀ lákọ̀ọ́ta. Ọlọ́run ní ìyá yín o. Inú mi dùn bó ṣe rí yín báyìí. Ẹ ṣé wọ́n ṣáà ń kírun dáadáa? Ok, Olúwa ṣe. Kàfílà náà ti bẹ̀rẹ̀, mo dẹ̀ mọ̀ pé èyí tó ti bẹ̀rẹ̀ kò tún ní jáwọ́ bẹ́ẹ̀ máa bí máa kéde rẹ̀. Sórí kankan tí máa sọ fún yín tí wàá mọ́ràn ni pé sórí ahọ́n àtà ni wọ́n máa ń jà, wọ́n dẹ̀ máa ń parí ẹ̀. Tó bá dìgbà tí kàfílà bá gbé dé gẹ́gẹ́ bí obìnrin, wọn lè ṣe má wọ obìnrin, má fẹjọ́ ẹ̀sùn yẹ èmi ni kó wá fẹjọ́ sùn. Tí n bá dẹ̀ sọ fún yóò gbọ́. Ọlọ́run tiẹ̀ ní rógun ìyá yín yá yẹn máa bára yín kalẹ̀.
Àmín sir.
Aláàláwọ̀ láwà lákòótá ilá bìlà ìlà ìlà ẹ ṣe ń pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni sir. Àgbáyé àdálẹ́.
Àmì yára bí.
Gbogbo nǹkan tẹ́ ti sọ fún mi náà gbogbo ẹ̀ ló ti yé mi. Mo lè fi dá yín lójú pé èmi náà máa sapá mi láti tọ́jú ẹ̀ dáadáa. Ẹ ṣé gan sir.
Ṣe ló wá ló ṣe ẹ̀lẹ́.
Okay, daddy, ẹ wò. Mo ní kí n mú bí wá fún un.
Èmi nìkan tán. Jazakallahu khairan. Ọlọ́run máa ṣàlékún. Wọ́n fà náà hù mọ̀kánná àléyà. Wọ́n máa rí gbígbà. Ṣe ẹ jẹ́ kí n fún ilé ẹ̀ka sáré. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Máa sọ fún kan ní yọjú sí ẹ.
Gbémisọ́lá.
Yes, sir.
Ṣé o mọ̀ pé mo kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó wá sínú ayé mi. Wọ́n á ń gbàdúrà fún Ọlọ́run wípé ìgbà ẹ̀ á sàn mí sọ́lá, á sàn mí sówó, á sàn mí sí ọmọ.
Àmín. Àmín.
Àìkú baálé ọ̀rọ̀.
Àmín.
Gbogbo nǹkan tí n bá ti ń fẹ́ báyìí tí ìwọ náà ń fẹ́ lásìkò tó wà pẹ̀lú mi, Ọlọ́run máa gbọ́ àdúrà wa.
Àmín o. Àmín. Àmín. Ah, ọkọ mi, olówó orí mi. Ah, inú mi dùn lágbára Ọlọ́run. Àdúrà tó ṣe lálẹ́, Ọlọ́run máa bá wa ṣàmì sí lágbára Ọlọ́run.
Àmín o, àmín.
Àsìkò tó mú mi lágbára Ọlọ́run, ò ní kábàámọ̀ pé mo ní. Ah, ọkọ mi o, Inú mi máa dùn.
Yeah. Really?
Ah! Ọlọ́run, bí èmi náà, mo máa yẹ eventually, màá wà nínú ìlú yìí. Èmi tí mo wà nínú bíkì tẹ́lẹ̀. Ah! Ọlọ́run ṣe o. Ní ẹ̀dá mi ò ṣe o. Ah! Ọkọ mi ò ṣe.
Baby, ṣorí kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ. Tí ìgbà ẹ bá ṣáà ti sùn ẹ sí rere, wo bí mo ṣe bẹ̀rẹ̀ ní inú máa dùn lóòótọ́.
Ah! Ọlọ́run ṣe o. Ah! I love you, babe. I love you very much.
That's my baby. That's my baby.
Tífẹ́ èmi ni mo fẹ́ rí ẹ. Kò sí, ó wà very important, mo fẹ́ rí ẹ. Mi ò rí ẹ lọ́la, mi ò lè dúró dọ̀la, ó wà urgent. Kò sí, bọ́ síta, mo fẹ́ sọ, mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mo wá bọ́ síta náà. Kí ló máa ń ṣe ẹ́?
Ṣé ta ni? Kò lọ sẹ́yìn rẹ̀.
Kí ni nǹkan tó máa ń ṣe ẹ́?
Kò lọ sẹ́yìn rẹ̀ sẹ́yìn. A ní kò ní lọ. Ò ní lọ. Mi ní gbà. Madam, madam, kí ló ṣe yín? Ah, madam, ẹ dìde. Ọ̀gá, madam, kí ló ṣe yín? Ẹ dìde. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ wá o.
Amina.
Sórí nǹkan tó fẹ́ lọ bá idiot yẹn ṣe riffraff ibi tí mo ti ká ẹ yẹn, ó bá ṣe ń sìn, ó yá.
No, Amina, Amina, ní sùúrù, ní sùúrù náà.
Kí ni? Èmi kọ́ mo ní ẹni.
Ní sùúrù náà.
Ó yá, ó yá, bẹ̀rẹ̀ sí ní máa bọ̀.
Nígbà tó fọ́ nígbà kí ló yẹ kí n fẹ́ fún?
Bẹ̀rẹ̀ sí ní máa bọ̀. Kí ni?
Ẹ kí ló yẹ kí n fẹ́ fún?
Ókè, torí ẹ̀ ló ṣe fi mí lẹ̀, o rò pé mo ti sùn àbí? Ṣé o rò pé mo ti sùn bá dé? I'm coming. Open the door. Ṣé o rò pé mo ti sùn? Bọ̀, ó yá. Mo ní kò bẹ̀rẹ̀ sí ní máa bọ̀ stẹ́ẹ̀. Ó yá.
Ok, màá bọ̀, màá bọ̀, màá bọ̀, màá bọ̀, màá bọ̀, màá bọ̀.
Bọ̀ lẹ́rọ̀. Bọ̀ lẹ́rọ̀. Ó yá, bọ̀. Bọ̀. Bọ̀ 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 kò wá ṣe. Ṣé èmi ara mi òkúta lára tèmi àbí? Tó fẹ́ lọ yọ̀ lọ ṣé o fẹ́ lọ tì nǹkan bọ̀ nǹkan? Bọ̀!
Ẹ ṣé mo láti bọ̀ kí n tó ṣe ni?
Kí ló ó yá bọ̀, ó yá, jẹ́ ká ṣe bẹ̀.
Ẹ no, ok, màá bọ̀, màá bọ̀, màá bọ̀, mi ò bínú.
Sùn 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 sùn. Ó yá, bọ̀.
Àmì àdìgọ́ tó ṣe yóò dáa o.
Ní kí ni?
Ọmọ yẹn náà èèyàn ní nà ó.
Ẹ ẹranko lèmi.
Èèyàn lọ́mọ yẹn nà ó.
Tó ṣé ẹranko lèmi?
Bọ́ ìbọn ló ń gbà lójoojúmọ́.
Bọ̀ bọ̀ bọ̀, kí ló mì? Máa jà o.
Gbogbo ilé tó ń gbà lójoojúmọ́ kọ́. Gbogbo ọ̀yà ọ̀yà, ok, màá bọ̀.
Ó yá, bọ̀. Máa sẹ́nu dé sùn bọ̀.
O fẹ́ gé jẹ ní àbò kí ló ṣe síbẹ̀? Ok, fine, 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 fine.
Ó yá. Bọ̀ lẹ́rọ̀.
Mi ò like style tó fẹ́ ṣe yẹn.
Kí ló fẹ́? Ṣo fẹ́ style gbà? Ó yá, bọ̀, kò sí style tó fẹ́ tí mi ò lè ṣe fún ẹ. Kí ló máa fẹ́ fún ẹ tí mi ò lè fún ẹ? Bọ̀. Mo ní kó bọ̀.
Àmà ṣe ó yà máa ṣe lè, máa ṣe lè, máa ṣe lè, máa ṣe.
Ele, ó yá. Ó yá. Bọ̀ sẹ́ẹ̀. Ó yá.
Àmínà! Àmínà! Èmi ò tọrọ kíkí lọ́wọ́ ẹ̀, kò kí rẹ̀. Mo wá fún ẹ wọn àkọ́kọ́. Kí ni mo sọ fún ẹ pé ò gbọ́dọ̀ ṣe ní sítì rúùmù mọ́? O tún rànjú wá bí?
Ayé tiẹ̀ ò lè dúró ńbẹ̀ ni. Kò burú. Hello. Nǹkan kò gbọ́dọ̀ ṣe gbé mi. Tí nǹkan bá ṣe gbé mi, ilẹ̀ á lanu níṣẹ́jú àkùn á gbé ẹ̀mí mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Hello ọkọ mi. Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣe kó lọ hospital sí ni? Ẹ dókítà ti confirm. Ó ló lóyún. Ọlọ́run ò ṣe é. Mò ń padà bọ̀ ń sìn. Ah, bàbá dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Èmi ò gbàgbà dànù àdúrà rí. Àdúrà mi máa ń fi gbogbo gbàgbà ni. Ó ti fetí gbọ́ ọ pé kó sọ̀ láyọ̀ ló kú kó máa.
One plus one, ohun tó fi di three rèé o. Ohun tó fi di three bẹ̀rẹ̀ o. Ohun tó bá máa ṣẹ kò ní ṣàìṣẹ́ ní. One plus one, ohun tó fi di three rèé o. Ohun tó fi di three bẹ̀rẹ̀ o. Ohun tó bá máa ṣẹ kò ní
Kí ló ṣẹlẹ̀?
Èmi ní
ṣàìṣẹ́ ní.
Mi kí ló ṣẹlẹ̀ wọ́n ní?
àgbàyà ní òrè.
Èmi.
Ṣé o mọ̀ pé mo wí hàn? Mo wọ́n ọ̀nù rẹ títí ọ̀gbọ́n. Mo wọ́n ọ̀nù rẹ títí ọgbà. Mo ọlọ̀tẹ̀ ní òrè. Àtìgbà mo ti wọnú ilé mo ti mọ̀ ẹ́ wà á tẹ́. Ojú ti tì í o.
Kí nìyẹn?
Màdàmú kékeré ti lóyún.
Ee, Olódùmarè gbà mí, congratulations winning team. Gbọ̀wọ́ mi.
Kí n máa fọ́ rẹ̀.
Gbọ̀wọ́ mi winning team.
Fọ́ rẹ̀ bàpọ̀ ewúlò.
Sórí ọ̀rọ̀ ẹ èmi pè ní làákàyè kan ṣoṣo rárá. Wí ayé ìyàwó kékeré ó ti lóyún o, jọ pé bẹ́ẹ̀ lóyún nìsí. Ó yẹ la lóyún ẹyẹ, ó la lóyún búńkẹ́, ó lóyún ẹyẹ, ó ní ó yàrá ti lóyún o. Àlọ́ òpónú wẹ̀ dánú.
Èmi ni mẹ́ni làákàyè àbí wọn ló ní làákàyè. Ẹ sọpọlọ kọ̀ọ̀kan lórí rẹ̀.
Olódùmarè.
Àtìgbà tí ó ti wà nínú ilé mo ti mọ̀ pé àgbàrá èlé tó lé.
Àgbà tẹ jọjọjọ gbàdúrà díẹ̀ wọn náà tó tó àsìkò ti tèmi tó dí àgbà tó bá tẹ̀ tó lé.
Mo dàrú ní òre.
Dín bá dàgbà tó lọ́wọ́ bá dàgbà tó mi tó ti yẹ ẹbí mo tó dé. Ìwọ náà bẹ lọ́hùn kò tó débẹ̀ o.
Kí mo bá dàgbà bíi tiẹ̀ mẹ́lẹ̀ dàgbà òya. Ọlọ́run ní jẹ́ mi dàgbà òya.
Èmi mo dàgbà yà mí. Àánú ẹ mà ṣe mí o wọlé jọ jàre.
Èyí ò ní.
Ìyá kùkù, madam pè inú ilé.
Jọ̀ọ́ mọ́ bínú jẹ́ mi fún lẹ́sì ọ̀rọ̀ rẹ̀. Dalérú dalérú àgbà òya. Ojú rẹ̀ láàṣẹ, sákìlẹ̀tà rẹ̀ mi dúró dè ọ́.
Ẹ jẹ́ stop now, ẹ tó ẹ jẹ́ ń fi mí rojọ́. Madam oní wọ́n pè inú ilé, kí ló ń ṣe yín sìn?
Màá ṣó rẹ̀, màá ṣó rẹ̀, màá sí ọ́, màá dúró tì ọ́.
Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Wọ́n ní ẹ̀ pé ní olè lẹ́tà ẹ ti dúró.
Mọ̀ wọ́n rí màá sí ọ́, màá gé yí ọ.
Lẹ́tà ẹ ọ̀gbẹ́ni mọ̀ yìí pariwo.
Màá sí ọ́, màá dúró tì ọ́.
Lẹ́tà ẹ ti dúró sí ẹ làkàgbà lẹ́tà ẹ tó kọ́ lọ́wọ́ sí báńkì ẹ.
Ìwọ àgbà òya, inú ilé ìlàjọ wà.
Gbogbo kúkú ọmọ Iléṣà. Iléṣà ní ẹ̀ẹ́dọ̀ ọmọ lórí mẹ́ta ọlọ́mọ ọmọ Iléṣà ní kiri nǹkan àgbọ̀dúkò ọlọ́mọ gbá bọ́ọ̀lù. Gbèsè pẹ̀nẹ́tì ó gbá bọ́ọ̀lù lọ sí ófà àwọn èèyàn sọnù rédíò ẹ ófà dì bá òjẹ̀sà wí ọmọ bàbí èèyàn yìí yóò pọ́pùlà ọmọ bàbá mi ni ófà dì bá sọ́fà dì bá ni wọ́n pè èèyàn jólúkọ ófà dì bá ara oko lára oko ọ̀dẹ lọ́dẹ yìí wẹ́wà kó ẹ̀dá tó lè gbọ́n.
Ojúmọ́ ti mọ́, mo dúpẹ́ òre. Ọlọ́run gbọ́ pẹ́ mi, dákun gbẹ̀yìn Olúwa.
Bí ìbá ní ká ń kọ́ ká kọ́ tó àpò. Ṣé kìí ṣe pórí ẹ̀ burú ṣá? Dúró náà, tá ń fún ẹ láṣẹ yìí pé kó máa fọṣọ hàn ín.
Aṣọ tí mo fẹ́ fọ̀ pọ̀, mo ní pé òun mú bẹ́ẹ̀, mo ní kí n jókòó síbẹ̀ kọ́wọ́n mi tó jí, wàhálà ẹ̀ máa ń pọ̀ jáde.
Ta ló yẹ kó òrùn pa lápapọ̀? Ta ló yẹ kó òrùn pa lápapọ̀? Dá mi lóhùn. Bẹ́ẹ̀ ni, mo ní ta ló yẹ kó òrùn pa lápapọ̀? Ẹ àgbẹ̀ ibi ṣe ń lọ́nu sí mi. Dúró, ó rí ibi tó jókòó ni.
Ibo ni?
Orí ìyá aláya mi.
Mi ì mọ̀ pé sáré ni, ẹ jẹ́ sáré fọ̀.
Ó tún jókòó, ó tún jókòó. Àbí kò fẹ́ dá fún ẹ pẹ̀lú aṣọ lórí ibùdó.
Màmá, ẹ ní sùúrù.
Ọ̀nà mi,
Mi ì nà yín, ẹ ní sùúrù.
ọ̀rẹ́ ti dé. Orí yìí ti burú nù léyìí o. Wo ọjọ́ ti wá pé lónìí. Ó ti pẹ́ tó ti ń ṣe. Sórí lónìí, lónìí o lónìí ìwà àtọkọ rẹ lónìí lọ jáde.
Ah, màmá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Gbogbo yín tẹ́ wà nù lẹ́yìn olórí ibu ni yín.
Ọ̀rẹ́ ẹ wúlò, ẹ wúlò. Ọwọ́ amú yàrá ìyá mi yẹ. Má bínú o, ìyá mi Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ erin. Ọmọ inú bẹ́gọ̀ nsàlẹ̀ àká ọmọ bá di ẹ̀kú àtàlà lọ. Orí ẹ̀ fẹ́ burú. Ẹ́
Ọmọ ẹ má bínú, mo ṣáà ń bẹ̀ yín náà ni.
gbẹ́ni ẹ sọ̀hún. Wá wò ó, 1 plus 1 tèmi 3 ní lọ́dọ̀ tèmi o. Èmi ọmọ ohun tó jẹ́ lọ́dọ̀. Kíni kí ló ṣe tó ń rí kẹnu? Mo ní kí ló ṣe ọ́ tó ń rú kẹnu? Ẹlẹ́nu yíyọ̀. Lónìí lọ́ọ́ jáde o, ìwọ àtọkọ rẹ lónìí. Torí orí ibùdó ń bá ká tí gbogbo yín bá ká gbogbo yín tiẹ̀ nínú ilé. Kò sẹ́nìkan téèyàn lè rí pé èèyàn ni.
Mo ṣáà ń bẹ̀ yín, ẹ má bínú. Mo fẹ́ lọ bá màmá.
Ọ̀rẹ́ mi. Mo wà okay o, longest time. Báwo ni? Ṣé wà okay? A dúpẹ́ fọlọ́run. Báwo wá nìkan? Ẹ mo ṣì wà ń bẹ̀. Ibẹ̀ ni mo ṣì ń gbé e. Wọ́n wà ní rúùmù wọn. Wọ́n mo ní gist fún ẹ. Ohun nǹkan tó ṣẹlẹ̀ these days. Bá mi dúpẹ́, bá mi dúpẹ́ lọ́wọ́ orí mi, mo ti lóyún. Ọlọ́run! Àní mo ti lóyún sẹ́ bó ṣeré, èrè kẹ̀, ṣé wọ́n máa fi yẹn ṣeré ni? Mo ti lóyún. Ah! Kí ni? Wọ́n ì ní, wọ́n ti lóyún. Ìwọ náà tiẹ̀ wò, ṣé gbogbo ẹ máa ń ranjú tó máa ń fẹ̀ fún tó máa ń ṣe bí ibùsùn yẹn, ṣóyún lè dúró sí wọn lára ni? Ìwọ go fọ́ ni. Wọn ò tí ì lóyún járe. Kí ló kàn mí? Èmi máa jáyé kù ni. Mo ti délé mi, mo ti débi ayọ̀ mi wò, ẹrù mi báyìí mo ti sọ kalẹ̀ sí ibà yìí. Kò sí babalẹ́kùn bàbá ẹnì kankan tó lè lé mi kúrò nínú ilé yìí. Nínú ilé yìí, àjò máa gbádùn kù.
Irọ́ ló pa, ibẹ̀ kọ́ ló wà kú síbẹ̀. Lórí burúkú ni wọ. Èmi ni gbogbo ṣé ẹni sùúrù náà tó bá tẹ̀ máa mẹ́kọ̀. Ìwọ náà ó gbẹ́sẹ̀, ó ń ṣẹ̀ṣẹ̀, ó ló ṣe ọmọ àgbà Bọ̀dé.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ni? Ní kí ni? So tó bá tẹ̀ máa mẹ́kọ̀ lẹ̀, ṣé ò lè mẹ́kọ̀ ẹ̀ fi ṣèwé ni owó eré burúkú tó pa ṣó ṣe èrè?
Kí ló ṣẹlẹ̀ ń sìn? Irú rubbish wo nìyẹn?
Ṣé tó ń pè wẹ̀rẹ̀ náà nìkan tó gbogbo ikú tó gbé tó já wẹ̀rẹ̀ ni?
Má gbóyún inú mi jẹ́.
Náà ṣó já wẹ̀rẹ̀? Yóò fò tó gbé ìwọ náà wẹ̀rẹ̀.
Kí ni wàhálà?
Wàhálà yìí. Sórí ìkọ̀ ẹ̀ bàbá ẹ̀ bàbá ẹ̀ tó dùn mú ẹ̀yin wẹ̀rẹ̀ méjì.
Máa gbóyún mi jẹ́ o. Ta ló máa lé o?
Kí ni nǹkan tó ṣe?
Yé!
Kí ni?
Ìwọ fẹ́ bóyún mi jẹ́, ìwọ ló pa.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó ní bẹ́ẹ̀ máa ń fi ṣọ́ máa gbóyún inú mi.
Ẹ má dá lóhùn o.
Orí ẹ̀ burú, orí ẹ̀ burú.
Màmá, nítorí ìwèrè yìí lè ṣe fún mi létí báyà bí.
Tó bá tún sọ mi, màá tún fún ẹ ní mi. Tí bá tún gbé mi sókè báyìí, tí màá tún fún ẹ, á gbóná jù yẹn lọ. Ó fẹ́ kó tiẹ̀ bá mi ni. Ẹ́ òye ò pa ẹni tọ́lọ́run tó fi ṣàánú mi tó tún lóyún, ó tún fẹ́ yọ jẹ. Ẹ́ ajẹ́ ní ẹni ọ̀dẹ̀ máa lọ́lé yín. Ìwọ wèrè.
Ó ti ná mi ti pẹ́. Ó ti fẹ́ lọ wá. Àwọn mi ò tún tàkà sí.
Òun tàkà lójú mi. Ìyá ẹ máa jẹ́ fọ́kọ ẹ balẹ̀, kò sí nǹkan kan. Ìka tó ta yẹn, òun ló máa mú ẹ kó ẹrù jáde nínú ilé yìí. Máa lé ẹ jáde nínú ilé yìí pátápátá ni. Ah! Olórí burúkú màmá kó bá mi. Ẹ́ ṣé kò ṣáà sí nǹkan? Ẹ́
Ẹni kẹrù mi kì tẹ̀lé kì máa lọ lé. Wọ́n máa pa mí sínú ilé, yóò máa yọrí yìí o.
o ò lè lọ bí kankan. Èwo ló máa jáde nínú ilé yìí? Èmi ni mo sọ bẹ́ẹ̀. Òun kọ́ ló máa fọwọ́ lálẹ̀ fún mi bí. Èmi ni máa fọwọ́ lálẹ̀ fún. Lọ gbé báàgì mi, ariwo ni mo gbọ́ tí mo ó wà ta.
Ìpọ́njú ò dáa o, ìyà ò máa sunwọ̀n o.
Ariwo tí mo gbọ́ báyìí ni mo fi jù sílẹ̀. Bá gbé ohun tí mo jù sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn.
Ìpọ́njú ò dáa o, ìyà ò máa yẹ ní láyé ẹni.
Báyọ̀ ẹ̀dá sọ̀hún ìjọba bẹ́ẹ̀
Tán bá ti lọ́nà sílẹ̀ o, kíá ní ká tọ̀ ọ́ o, ká lè
Lẹ́nu ẹ̀ ṣe máa
tẹnu mọ́rọ̀.
bọ́ nínú ìyà o tí ń yẹ ní.
Wá padà ń bẹ̀ kó má wàhálà. Ṣé street mi mọ́tò wa lè gbà bẹ̀?
Nísùrù ọ̀rẹ́ mi, nísùrù.
Kí ló ṣẹlẹ̀?
Ìyáálé mi tí mo máa sọ pé olórí burúkú yẹn lélẹ́yìí o.
Kí ló wá ṣe ládùúgbò yìí?
Olórí òun ní Ìkẹjà FF.
Kí ló wá ṣe ń bì báyìí?
Ara ti ń fún mi sí wúmà yìí o.
Kí ni nǹkan tó ń ṣe mẹ́yẹn? Ẹ́ ìwọ tí gbé iron rubber wá ká èmi mọ́nu ilé àbí? Ẹ́ ká làwọn ibo lẹ ti ká làwọn ilé ta.
Kí ló ṣe mú mọ eré tẹ́lẹ̀ ni?
Ẹ mi ò fẹ́ mọ̀ yín, mi ò fẹ́ mọ̀ yín.
Nísùrù ọ̀rẹ́ mi. Ẹ wo, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀yìn o. Mi ì fẹ́ wàhálà o. Jẹ́jẹ́ mi mo tún dúró ń sìn, mi ì sí nílé o. Àná àwọn olólè, èmi ò kí ń ṣọlẹ̀
Ọ̀rẹ́ mi náà dẹ̀ kí n ṣe olè. Ẹ ṣọ́ra yín, mi fẹ́ wàhálà o.
Ẹ ṣọ́ ọ̀pá ẹ̀ ti lọ kó wọn kọ́ wá ká wa mọ́lẹ̀ pé ló mọ̀ mọ́ kọ́tẹ́ di sínú báyìí, ṣé kò ṣe pé ti rọ́ọ̀bù wa panu lé ẹ ní kíni.
Madam, ẹ take it.
Ṣé máa nà mí fún ni? Èmi ò fẹ́ mọ̀. Olórí ibùkún ìwà olóṣì tí mo bẹ̀ sọ̀rọ̀ ṣí èrè. Náà ṣó ṣí èrè.
Ká má fọwọ́ ara wa.
Mo lè sọ fún ọmọbìnrin yìí o.
Ó fẹ́ pa mí ni.
Mo sọ fún yín tó àbí wàhálà wo lélẹ̀ ìgbà ìwọ náà. Ta ni mo fẹ́ pè ládùúgbò
Ìgbà ọ̀rẹ́ mi bá mi gbé wọn.
Wàhálà wo lélẹ̀?
Ká máa lọ sí hospital.
Ká gbà kámú.
Mo máa sọ fún ẹ pé ọ̀rọ̀ ilé ayé èèyàn láti mọ bí téèyàn bá lọ.
Forí ni o.
Tó bá ti mọ bí tó ń lọ, set yourself. Make sure wípé kò sí distraction kankan tó máa distract ẹ. And eventually, wàá rí wípé o máa achieve gbogbo nǹkan tó bá fẹ́ achieve.
Ilé aláyọ̀ wa má ṣe ìbànújẹ́. Kó má di kólúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Ilé aláyọ̀ wa kò ní ti bàjẹ́ o. Kò ní lógún ọ̀rọ̀ yìí dùgbẹ̀dùgbẹ̀ ni kò gbọ́dọ̀ jábọ́.
Ẹ jẹ́ kí mi máa bá tèmi lọ. Mo ti fi ọwọ́ ara mi ṣera mi. Oyún tí mò ń fi àárọ̀, ọ̀sán àti alẹ́ wá. Mo ti fi àìní sùúrù, mo ti fi bàjẹ́. Àfáà dẹ̀ sọ fún mi o.
Bàbá mi ò lè gbà o.
Ọ̀rọ̀ lọ sọ lérí tí ń bá ń bọ̀ lẹ́rù torí ọ̀mọ́rú ẹni tí ń bọ̀ wá, àmọ́ Ọlọ́run ò ní fi dààmú yín. Gbogbo tó sì ti nù yín nulẹ̀ yìí yóò padà wá. Àdíjà náà gbà fún Ànábì Muhammad ni. Bí wọn náà bá gbà fọkọ rẹ tó ro gbogbo wàhálà tó ti ṣe yìí, wàhálà rẹ ò ní já sófo, kò ní já sásán. Wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmọ́ mi ò gbọ́. Ìmọ̀ràn girama ni mo tẹ̀lé tó máa ń fojoojúmọ́ sọ fún mi wípé 1 + 1 = 3. Àṣé wrong calculation ni. Nísìn, wọ́n ní mi ò lè bímọ mọ́. Ti fẹ́. Fi ẹ̀yin méjèèjì sílẹ̀. Ẹjọ́ máa gbé ìgbé àlàáfíà.
Amina. Amina. O lè lọ anywhere. Mo fẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, it's not your fault. Má worry. Don't worry yourself. You'll be fine.
Let me go.
No. Ó dá mi lójú wípé ó máa fi ní ẹ̀yìn ó fi máa lóyún, ó dẹ̀ máa bímọ. Mo kàn fẹ́ kó mọ̀ wípé.
Wàsíù Adéyanjú ló tún ní ká fi kọ́gbọ́n. Ká lè mọ bí a ó fẹsẹ̀ sí láyé ní máa gbọ̀ngbọ̀n. Ó kò yé. Kádàrá ṣẹ dandan ni tó rọ̀ wọ́n pa ṣẹlẹ̀ fún ìdí kan. Ilé aláyọ̀ náà rẹ̀ o. Ẹgbọ́n 1 + 1 ṣe tèmi. Ọ̀rọ̀ ìgbà ká ṣe wù. Àṣẹ̀dá ló mọ ìpèsè kó wá. Kádàrá dúró, akunlẹ̀ yẹn dúró, oníṣàlà ìṣe o. Orí bá ṣe tó ló máa ń fọ́ lórí. Eruku òdédé kú bí o bá ṣàtìlẹ́yìn afẹ́fẹ́. Kí wọ́n lè dá ṣe lẹ́yìn kádàrá o. Àfi káyà gbà ká Ọ̀tọ̀ọ̀tọ̀ o.